Ẹbọ lóògùn iná àfọ́fà tí wọ́n dá sí mi lára, ẹ máa bomi pa. Iná kan ń jó ìwọ náà mọ́ ọ. Ó ń jó ẹ lábẹ́ aṣọ, ìwọ náà mọ́ ọ. Sọ pé kí Jésù bomi pa láàárọ̀ yìí. Jésù, ẹ máa bomi pa, ẹ máa bomi pa. Iná ìsàn, iná ojú kan, iná ìpọ́njú, iná bó ṣe lọ ló ṣe padà. Gbogbo iná tọ̀tà dá sí mi lára, ẹ bomi pa. Ó ní nǹkan yẹn káwọn àjò wà láàyè bọ̀tán ti dáná sí ọ lára. Sọ pé Olúwa, bomi pa. Iná táwọn ẹni bí dá sí mi lára, ẹ máa bomi pa lórúkọ Jésù. Ẹ máa bomi pa. Ẹ máa gbàdúrà. Ẹ̀yin abiyamọ, ẹ gbàdúrà. Iná tán dá sọmọ ẹ lára, Olúwa, ẹ bomi pa. Iná tán dá sára ògo rẹ, ó yá, gbàdúrà, bá Ọlọ́run sọ̀rọ̀. Iná ìkà, iná àwọn ẹni bí, iná ègún ìdílé, ẹ bomi pa lára mi, ẹ bomi pa láyé mi, ẹ bomi pa lórí iṣẹ́ mi. Wọ́n ti dáná síbi iṣẹ́ rẹ, iná ò ní rérè. Àjẹsọ pé kọ́lọ̀ ń bomi pa. Àwọn aláàánú ò rí ọ, iná kan náà dá. Ẹ máa bomi pa ní ayé lára mi. Iná ayé, ẹ máa bomi pa. Iná ọ̀tá, ẹ máa bomi pa. Iná ìkà ìyẹn, ẹ máa bomi pa. Iná àwọn àjẹ́, iná oṣó, ẹ bomi pa o. Ẹ máa gbàdúrà lórúkọ Jésù. Olúwa, bomi pa iná ayé lára mi. Ẹ máa gbàdúrà. Ó yẹ kó ti kàn ọ́, ó yẹ kó ti bá àánú pàdé, ó yẹ kó ọmọ rẹ ó ti jánà. Iná kan láyé dá sí wọn lára, iná kan náà dá sí wọn lára. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Ṣé pásítọ̀ ló dáná sí ọ lára ni àbí wòlíì èké? Ṣáàfà ló dáná sí ọ lára ni àbí bẹ́ẹ̀? Sọ pé kọ́lọ̀ ń bomi pa. Aláre ìṣeré tó ńlá tí ò wá sí musẹ́, àwọn kan ló dáná kan síbẹ̀. Olú, ẹ bomi pa. Ìjákulẹ̀ lójú àlá, iná àwọn ọ̀tá ni. Tó o bá ti dójú ayé, ìjákulẹ̀ yẹn ń wà. Ìfàṣubú lójú àlá, tó o bá dójú ayé, ìfàṣubú náà, àwọn kan náà dáná sára ògo rẹ, sára ìdìde rẹ, sára ayọ̀ rẹ. Olú, ẹ bomi paná wọn. Lórúkọ Jésù Olúwa wa. Sọ pé ibi tí ẹ ká mi mọ́, ẹ̀yin ọ̀tá, ẹ padà lẹ́yìn mi. Mo ti bọ́ lọ́wọ́ yín, ẹ padà. Ọ̀yà sọ́dí àdúrà. Níbo lọ̀tá ká ọ mọ́? Sọ pé mo ti bọ́. Ẹ̀yin ìka, ẹ padà lẹ́yìn mi. Ẹ̀yin arógo ṣáájú ológo, ẹ padà lẹ́yìn mi. Ẹ̀yin ẹ̀mí òkùnkùn, ẹ padà lẹ́yìn mi. Mo ti bọ́. Ibi ẹ ká mi mọ́, mo ti lọ, mo ti lọ, mo ti bọ́ lọ́wọ́ yín, ẹ̀yin ìkà. Àwọn arógo ṣáájú ológo ń bọ̀nà ká ọ mọ́. Sọ pé mo ti lọ, mo ti bọ́. Mo ti bọ́. Máa sọ pé ọmọ mi ti bọ́, ìyàwó rẹ ti bọ́, ọkọ rẹ ti bọ́. Níbi ń ká ọmọ tán fi fi ọ́ sójú kan, wọ́n fi ọ́ síbẹ̀, wọ́n ti gbàgbé rẹ sí stámáàkì. Mo ti bọ́ lọ yín, mo ti bọ́ lọ yín. Bus stop náà gbàgbé ẹlòmíì sí. Mo ti bọ́ lọ́wọ́ yín. Lórúkọ Jésù Olúwa wa.
Ẹ jẹ́ kí ire mi ó tètè dé láàárọ̀ yìí. Gbogbo oore tẹ́ ẹ ní fún mi látọjọ́ ti pẹ́, ẹ jẹ́ kó ṣẹlẹ̀ láàárọ̀ yìí. Àdúrà! Ìwọ tó o bá fẹ́ gba adé, máa béèrè rẹ báyìí. Ire ìbùkún, ire àṣeyọrí, ire àlàáfíà. Olúwa, ẹ jẹ́ kí ire mi ó tètè dé. Ẹ máa béèrè rẹ lọ́wọ́ Ọlọ́run. Ire owó, ire ọmọ, ire àṣeyọrí, ire ìgbéga, ire ilé, ire mọ́tò tó dára tí ìṣàlòkù àwọn èèyàn. Kì í ṣàlòkù tán tá fáwọn ará géètì lọ́tún lọ rà. Ire wọlé tọ̀ mí, wọlé tọ̀ mí, tó wọlé tọmọ mi, wọlé táyà mi, wọlé tìpé, wọlé tíṣẹ́ ìránṣẹ́ mi. Lórúkọ Jésù ní àgbàdúrà. Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ nítorí pé a wá yín wá láàárọ̀ yìí. Wíwá wa ò lè já sásán. Torí ẹ̀yin gan ìsọ Ọlọ́run asán. Aláàánú nìyín, olóore nìyín, olùbùkún nìyín, olùṣẹ́gun, olùdáǹdè nìyín. Àfògo fún yín torí pé ẹ ṣe tiwa láàárọ̀ yìí. Bàbá, lórúkọ Jésù, ẹ gbọ́ ọpẹ́ wa. Gbogbo bí ìdè bá wà, ẹ̀ṣẹ̀ ló fà ni, àìmọ̀kan ló fà ni, àfọ́fà ló fà ni. Ọlọ́run aláàánú, ẹ bójú wolẹ̀, ẹ fàánú gba àwọn ọmọ yín lórúkọ Jésù. Gbogbo ẹ̀mí ogun, mo tì síta kúrò láyé yín. Ó yá, jáde kó wá gbígbà lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin ẹ̀mí ogun, agbára ogun, ìjọba ogun, ìmísí ogun, ìfarahàn ogun, ó yá, kẹ́rù yín kíákíá kíákíá. Bíbélì sọ pé àyè yóò pa àwọn àjèjì ẹ̀mí ìbẹ̀rùbojo. Ẹ̀yin ogun burúkú yìí, ẹ jáde lórúkọ Jésù. Ogun àmúbọ́nbolo wà, kẹ́rù ẹ kó jáde. Ogun àṣetìǹbolo wà, kẹ́rù ẹ kó jáde. Ogun àìsàn bolo wà, kẹ́rù ẹ kó jáde. Ogun ojú kan bolo wà, kẹ́rù ẹ kó jáde. Ogun afinisẹ̀sìn ní gbangba tí ń kọ̀rọ̀ ń bolo wà, kẹ́rù rẹ jáde lórúkọ Jésù. Lónìí, bàbá, ẹ rìn kọjá láàrin wa, ẹ dá ọ̀tá lẹ́jọ́, ẹ dé èṣù lẹ́jọ́, ẹ dá gbogbo ẹ̀mí tó ń tẹ̀ wá balẹ̀, tó ń tẹ̀ wá mọ́lẹ̀, tó ń tẹ̀ wá bá, ẹ dá wọn lẹ́jọ́ láàárọ̀ yìí. Ògo ni forúkọ yín. Ìdáláre ni ó jẹ́ tiwọ. Mo ní ìdáláre tiẹ̀ máa jẹ́. Lẹ́yìn prógrámù òní, ìdáláre ńlá yóò wọlé tó ẹ lórúkọ Jésù. Gbogbo ẹ̀mí ìdálẹ́bi, ó yá, jáde. Ògo ni forúkọ yín, torí pé àgbàdá ló kọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká jókòó. Mo kí wa káàbọ̀ sí wákàtí ìràpadà tí ọ̀sẹ̀ yìí, níbi tí ìran mi ò dérí fún rere. Mo gbàdúrà, gbogbo yín pátá ni Olúwa fọwọ́ kàn lórúkọ Jésù. Ìjì nú ayé yín, ogun nú ayé yín, ìjákulẹ̀ nú ayé yín, lónìí gbogbo rẹ̀ ó jáde lórúkọ Jésù. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí ìwé Lúùkù orí 19, ìyìn rere ti Lúùkù orí 19. Lúùkù orí 19, máa kà láti ẹsẹ̀ 1 títí dé 10. Ìrètí Lúùkù orí 19, Orí 19 19 verse 1. Jésù wọ Jẹ́ríkò lọ, ó kọjá láàrin rẹ̀. Jésù ti wà láàrin wa láàárọ̀ yìí, ṣùgbọ́n ó fẹ́ kó o tú ọkàn ẹ jáde sí òun. Ogun tó gbé wá, ó fẹ́ ṣàwárí rẹ̀. Ìdààmú tí ayé ń dọ̀ láàmú, ó fẹ́ fọwọ́ kàn án. Bàbá tí ò kí ń fi àwọn ọmọ rẹ̀ lẹ̀ ni. Ọlọ́run tí ò kí ń gbàgbé àwọn tirẹ̀ ni. Jésù ó wọ Jẹ́ríkò. Sọfẹ́ lọ ta magí ní Jẹ́ríkò ni àbọ̀fẹ́ lọ tata? Irọ́. Sọfẹ́ lọ ṣe business ní Jẹ́ríkò ni? Irọ́. Ṣé ó fẹ́ ṣe jágbà ní Jẹ́ríkò ni? Irọ́ o. Jésù kọjá gbogbo level yìí. But lónìí, orúkọ rẹ̀ ni wọ́n fi ń ṣe tó wù wọ́n. Wọ́n á ní orúkọ Jésù ni Olúwa sọ pé lórúkọ Jésù pé kí gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí lẹ́nìí kẹ́ ẹ mú 10,000 wá. Orúkọ Jésù ni wọ́n ń lò káàkiri, àtàwọn tó ń ṣe bí àtàwọn tó ń ṣèkà. But rántí, Jésù tí Paul ń sìn wà, Jésù tí àwọn aládàmọ̀dì ń sìn wà. Paul ń gbàdúrà, ó ń lé ẹ̀mí èṣù jáde lórúkọ Jésù. Àwọn kan wá rí àwọn aláwọ̀ṣe ìràwọ̀, wọ́n wá wò pé àwọn aláwọ̀ṣe Júù wá wò pé, ah, ẹnìkan ní serúṣẹ́ ìyanu yìí, àwa náà fẹ́ ṣe é. Wọ́n wá ní lórúkọ Jésù tí Paul ń wàásù, àwọn fi ẹ̀mí èṣù bú. Sọgbọ́n tẹ́mi sọ fún wọn, ó ní Jésù àwa mọ̀ ọ́, Paul àwa mọ̀ ọ́, ó ní ta ni ẹ̀yin? Ta ni ẹ̀yin? Ìbéèrè ńlá ní ìbéèrè tó béèrè. Àwọn ẹ̀mí àìmọ́ wọ́n mọ àwọn òrìjínà àti bàrúfù. Ṣùgbọ́n wàhálà ta nínú ayé lónìí ni pé kò sẹ́ni tí fẹ́ dúró ti òrìjínà. Bàrúfù ni gbogbo wa máa ń fẹ́, àwa náà ti fẹ́ rí. Ìbá àṣẹ bàrúfù bóyá màrí tèmi ṣe ń bẹ̀. Ó lè rí tí ẹ ṣe lọ́dọ̀ bàrúfù bọ̀ kò ní pẹ́ tí ó fi wó gbá. So nígbàkigbà tó bá rà wọn kan tán lórúkọ Jésù, bóyá fi ń lu jìbìtì tàbí wọ́n fi ń ṣèkà tàbí wọ́n fi ń gbèyàn ṣépè tàbí wọ́n fi ń ṣe bí kò yóò jọ ọ́ lójú, kì í ṣe Jésù táwa mọ̀. So rántí kan tó ń pè rẹ̀ ní Ọlọ́run Èjìgbò. Ẹ kàn ṣé bàbá yẹn sì wà mọ́ sá? Jésù Òyìnbó ó ti parẹ́ máyé, àgbọ̀dọ̀ gbọ́ mọ́. Because ó ń fi rẹ̀ pé tí ò tọ́ ó tàbí tí ò yẹ. Ìkan náà ń pè ní Gúrú Màrájì. Gúrú Màrájì, Ọlọ́run òdòdó. Nítorí ń bílọ́ǹgì sí àmọ́ ó lè ti débẹ̀, ogun náà ni. Ṣùgbọ́n ogun ọ̀sẹ̀ lé ni. Bẹ́ẹ̀ náà làwọn kan náà, ẹ lè rí wọn káàkiri orí, ó lè jórí Facebook, ó lè sórí ẹ̀rọ orí rédíò. Ẹ rí wọn, wọ́n máa ṣe bí Jésù, wọ́n máa sọ̀rọ̀ bí Jésù, wọ́n máa sọ̀rọ̀, wọ́n máa halẹ̀. Wọ́n á sọ pé lẹ́yìn àwọn kò sẹ́lòmíì, irọ́ náà ń pa. Jésù ọ̀kan ni, ìhà tí ń gbà ṣiṣẹ́ rẹ̀ kò yẹ ẹnikẹ́ni, kò yẹ wòlíì, kò yẹ pásítọ̀, kò yẹ evangelist, kò yẹ ẹnikẹ́ni bó ṣe ń ṣiṣẹ́ rẹ̀. Níta wá rí ni pé Jésù gbogbo ìgbà tó wà nínú ayé, àwọn èèyàn ń ṣàfarawé ẹ̀ ni, òun ò ṣàfarawé ẹnì kankan lẹ́yìn Ọlọ́run tí ń bẹ lókè. Ó wá fẹ́ dá sọ̀rọ̀ ẹ láàárọ̀ yìí. Kí mo lọ fẹ́ ṣe? Kí mo lọ fẹ́ ṣe? Ó fẹ́ dá sọ̀rọ̀ ẹ. Èèyàn ò lè dá dá sí i. Ọ̀rọ̀ ẹ máa sún yàn. Ọ̀rọ̀ mi máa sún ọ. Tí má fẹ́ jẹ gàba lórí yín, tí mo fẹ́ kí gbogbo yẹn máa fún mi lówó tí ń fi jẹun. Ǹgbọ̀n báyà ni mi ò ní rí mọ́. Yóò sùn yín. Ṣùgbọ́n ẹnìkan wà tí ò kì í sún. Ó ní Ọlọ́run Jésù Kristi olùgbàlà. Lẹ́nìí mo bá sọ lórí ìdásí tàbí kí o pè ní dídásí ọ̀rọ̀ mi. Ta ló lè dá sọ̀rọ̀ ẹ? Ẹ̀gbọ́n rẹ ò lè dá sọ̀rọ̀ ẹ. Dídásí ọ̀rọ̀ mi. Ó ń bẹ nìkan ni pé bá mi dá sọ̀rọ̀ mi. Èèyàn yẹn lè dá sí díẹ̀, kò lè dá sí tán. Tó bá lọ bí tí bóyá lórí rédíò tàbí lórí nẹ́tíwọ́ọ̀kì tàbí bíkíbi tí.
Tí àwọn èèyàn tí wọ́n ń tọrọ owó fún àwọn èèyàn, wàá ṣàkíyèsí pé wọ́n á tàì ní wọn ní moment yẹn, wọn ò lè dá tán tán. Ẹnìkan tí wọ́n ń tàì ní, kí lorúkọ rẹ̀? Jésù. Mo fẹ́ connect yín mọ́ ilé ni, mo fẹ́ so yín papọ̀ mọ́, mo fẹ́ kẹ́ ẹ gbà á, kẹ́ ẹ súnmọ́. Dá sí ọ̀rọ̀ ayé mi. Tó o bá lọ bọ́ ba ilé Ifẹ̀, mélòó nù bùkátà ilé rẹ̀ ló lè gbé? Tàwọn ẹbí ẹ̀ gan, mélòó ló lè gbé? Tó o bá dá Dangote mọ̀, tó o mọ̀ pé àwọn kan wà nínú ẹbí Dangote tí wọ́n lè mọ́ lò lọ, ó lè wá ẹ̀yìn ìgbà ẹbí ló sì dọ́dọ̀ wọn. Ẹni tó ń fọkàn sí pé kó dá sọ̀rọ̀ ayé ẹ, ọ̀dọ̀ wọn ò ṣeé dé because wọ́n ti wà ní high level, wọ́n ti wà lókè nínú ayé níbi tẹ́nikẹ́ni ò ti lè wọlé tọ̀ wọ́n. But Jésù ó ń bẹ lọ́dọ̀ rẹ báyìí. Ìgbàkigbà tó bá pè é, yóò dáhùn fún ẹ. Ìgbàkigbà tó bá ké pè, yóò dáhùn fún ẹ. Ìdáhùn rẹ̀ dé yàtọ̀ sí dáhùn tó bọ́ dáhùn ọba ilé Ifẹ̀ tàbí ọba Ọ̀yọ́ tí ó dáhùn. Wọ́n ní Ṣàṣù wọn lọ lọ fẹ́ ìyàwó ọba Ọ̀yọ́. Ó rò pọ̀ bá yẹn lè dà sọ̀rọ̀ ayé òun ló ṣe lọ fẹ́ ọmọ kékeré. Ẹ̀yin ọmọ kéékèèké yìí, ẹjọ́ orí yín ó pé o. Kí lẹ fẹ́ wá dọ̀dọ̀ ọba? Ta lọ́rẹ̀ ń sí? Ṣé n tẹ́ fẹ́ jẹ iná? Tọ́ba kú, bò ló fẹ́ gbá yẹ? Ó ní rò pọ̀ ọmọ kékeré ló gbé lọ́tí eku. Ọlọ́fẹ́ bàbá 60 years, 70 years. Kò yóò rò pé ọmọ rẹ̀ sì máa kéré. Àwọn tó bá lè òní jẹ́ oráyé gbé toró sojú kòkòrò lọ ni. Ẹni tó sojú kòkòrò ẹ tó wá fẹ́ ọ àti wọ́n tó sojú kòkòrò ọba yẹn, ńgbò bá kú tán, ìwọ ló jìyẹ. Tara bá dẹ ni kò ní kó láàfin. Ṣùgbọ́n gbàrà ọ̀dẹ́, ó ti lọ bọ́ wọ ànádá, ó kò lọ́wọ́ jàgbà, ó tún lọ bọ́ wọ wèrè olórin. Àbẹ́ẹ̀rí iṣẹ́ ìmọ̀kógun ayé ń bá jọ̀sà. And then tẹ́wàá wò ni pé ó rò pé ọba yẹn lè dá sí i, ó rò pé ó lè táì ní òun, kò mọ̀ pé yóò táì ní nígbà tó bá sì wà láyé. Ǹgbò bá kú tán, kò ní lè táì ní mọ́. Owó máa wọ plane pẹ̀lú ẹ̀, private jet yóò máa wọ pẹ̀lú ẹ̀. Kò mọ̀ pé jet ò ní ṣiṣẹ́ mọ́ tó bá bá kú. Kò yé ntí ó fi pe Jésù pé dá sọ̀rọ̀ ayé mi. Ká ní kó ṣe mistake lẹ́ẹ̀kínní, ṣé ẹ kó tún lọ ṣe lẹ́ẹ̀kejì? Níbi ó tún wá já lọ yẹn gan, ibi ńlá ni, ilé ńlá ló tún lọ yẹn, ilé agbára ló lọ yẹn. Ó jáde nù ná, àbọ̀ ó jáde nù farapa lọ bọ́ nù ná. Hallelujah o. But ntí mò ń fà jáde fún ni pé ọ̀hún wẹ̀ tí ó dá sọ̀rọ̀ ayé ẹ̀, ṣùgbọ́n àwọn tí ń wá lọ yẹn, wọn ò lè dá sọ̀rọ̀ ayé ẹ̀. Ṣùgbọ́n Jésù ń bẹ nítòsí rẹ̀. Ọba Ilé-Ifẹ̀ ṣe ló kóbìnrin jọ. Ẹ lọ béèrè lọ rẹ̀ pé sí tálíkà wà nù ọ̀run tó kó jọ. Àwọn olówó ni gbogbo àwọn gànjẹ strategy 419 tán ṣe kiri. Nǹkan ṣe ń rán ọba yẹn fínú. Wọn ò ní jókòó àyè ara wọn. Àwọn tó kójọ yẹn ń sìn, kí ló kún wọn jọ fún? Kí ló fẹ́ fi hàn ṣe? Kí ló fẹ́ fi hàn ṣe? Ìbéèrè bẹ̀rẹ̀, ṣé dandan kó jókòó ọmọ bá ní ta lọ́ba? Ọba àwọn ọba òjókòó ọmọ ọ̀fẹ́ jókòó ọmọ bá yé. Èmi ọmọ bá kan, bọ̀tọ̀ ọba lèmi náà láàyè mi bí. Ìwọ náà ọba ni ó láàyè ẹ̀. Èmi ọmọ gọ́fìnà, ṣùgbọ́n mo wà náà tán gọ́fìnà wá kiri. Èmi wá wọn. Èmi ò mọ olóṣèlú, ṣùgbọ́n mo mọ Jésù tó ní ohun gbogbo. Mo lè mọ mọ̀ kankan nu wọn kí n lè gbáyé tó dáa tí n fi títí ayé kí n mọ gbáyé tó dáa. Bó ṣe rí nìyẹn, because ẹni tí mo mọ̀, ẹni tí ò ní fi mí lẹ̀ ni. Kí lorúkọ rẹ̀? Jésù wọ Jẹ́ríkò lọ. Jẹ́ríkò ayé rẹ̀ ó ti wọ̀ lọ báyìí. Yóò dẹ̀ yanjú gbogbo ogun ayé rẹ̀. Tó bá mọ bí wọ́n pè ní Jẹ́ríkò, ó sàmì jù yẹn lọ. Ó ní bó ṣe ń sàmì. Ó mọ̀ tó mọ Jẹ́ríkò. Níbi tá a há gádígádí. Níbi tó yẹ pé kò sáàyè fún ọ láti jáde, kò sáàyè fún ọ láti wọlé. Ibi tá a fìyàn pamọ́ sí tó dàbí ọgbà ẹ̀wọ̀n, kò sẹ́ni tó lè wá wọ̀ wọ́gbọ́n lè jáde. Ibẹ̀ ń Jẹ́ríkò. And then torí pé òun mọ Jẹ́ríkò, àmì rẹ̀ ọ̀rọ̀ àmọ́ ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ ni. Jẹ́ ká wo Jẹ́ríkò, ó fi mọ̀ bó sì mọ̀ sàmì. Síbẹ̀lẹ̀ sí ìwé Joshua. Ìwé Joshua. Because nígbà tá a bá ń sọ nípa Jẹ́ríkò, àwọn kan kò kì í yé wọn pé n tán pè ní Jẹ́ríkò ó kọjá bí wọ́n ṣe ń rò ó. Jẹ́ríkò. Wo Joshua orí 6 ẹsẹ̀ 1. Olúwa gbà mí, ràn mí lọ́wọ́. Ìwọ mo lè lọ sábà. Ó mọye wòlíì tó ti sá lọ́dọ̀ ẹ̀ ni. Story náà ni.
Ìmí inú wọn á fi ọ́ ṣiṣẹ́, á já ọ jùlẹ̀. Ìmí inú wọn á gbowó ọwọ́ ẹ̀ tán, á jọ jùlẹ̀. Ìmí inú wọn á máa fi ọ́ ṣẹ́, á ní, "Madam, a máa rìn lọ́wọ́ ọ̀yà, ẹ̀ máa lọ roko àyíká, ó roko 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 roko, ìwọ lọ gbálẹ̀ gbálẹ̀, ìwọ lọ́mọ tó ṣíà lóru ẹ ó lè bá ràn lọ́wọ́ pàdé lọ́dọ̀ ẹ̀. Ẹni tí ó ràn ọ́ lọ ní Jésù. Wòlíì kan bẹ́ẹ̀ ń dò ó, wòlíì ìṣẹ̀lẹ̀ ni. Ìgbójú kán mi tí wàhálà pọ̀ tí ìyà jẹ mí, mo bá sá lọ́dọ̀ ẹ̀ láti Deeper Life, mo bá sá lọ because mo wá way out. Ìgbà tí mo dọ́dọ̀ rẹ̀, ó dẹ̀ náà mọ́tò kókó kó kan gbà yẹn ti ń gbé kiri. Ah, mo ní eléyìí ọ̀ràn mi lọ́wọ́ o. Gbogbo ẹni tí yà ń jẹ ni mo ń ronú bẹ́ẹ̀ bọ̀, kò sí ràn lọ́wọ́ ẹ lọ́dọ̀ wọn. Tán bá ràn ọ́ lọ́wọ́, nǹkan gbà lára rẹ̀ ó ju nǹkan fífi hàn lọ́ lọ. And then ó láì kó obìnrin lọ́wọ́ because ó ní tí ó gbà lára obìnrin, ó ní tó fẹ́ jèrè lára obìnrin. And then ìṣẹ́jú mẹ́rin náà ní ìgbádùn ẹ, 10 minutes. Lẹ́yìn 10 minutes, gbogbo ògùn ayé ẹ ó ti pòórá, ó ti di ṣíṣá. But mo sáà ń believe pé yóò ràn mí lọ́wọ́, yóò ṣe mí lóore. Mo dẹ̀ wà nínú ogun Jẹ́ríkò, wọ́n ti há mọ́ gádígádí. Joshua orí 6 mo pè é. Mo fẹ́ kó o sílẹ̀. Wọ́n ti há mọ́ gádígádí mi, mo fẹ́ gbà jáde. Mo wá ń wá way out, mo fẹ́ bọ́, mo fẹ́ jáde. And then ayé ti sú mi ló jẹ́ lọ bá a. Nígbà mo débẹ̀, mo ní eléyìí ó ràn mí lọ́wọ́ torí pé ń lo mọ́tò kókó kókó gbà náà. Hallelujah o. Ọba dọjọ́ kan ló bá pè mí, ó lóun fẹ́ kókò nílé bí òun gbé. Ó fẹ́ ìyàwó kejì, ó wá gbalé fún un. Àwọn obìnrin tó kó sínú yàrá kan kò gbalé fún inú ilé tó ń gbé gangan, ilé tiẹ̀ gangan, ó kún obìnrin síbẹ̀ rẹpẹtẹ ni. Àwọn obìnrin tó ní rònú, ó ti fọ kárí àwọn yẹn dànù, á gborúkọ wọn mọ́. Wàá rò pọ̀ fẹ́ràn ẹni. Daddy, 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 ó wá get ilé fún ẹ. Wòlíì get ilé fún ẹ. Ọyọ bí wọn pé purpose kí ni, daddy? Kí ni ta ẹ ṣe ẹ ní mọ abẹ mi wò ó? Ṣe ẹ ní mọ yọjú sí mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan o? And then ó gbalé fún ọ. Bó ṣe gbalé fún ọ tán, sọ pé, "Daddy, ẹ má pẹ́ dé o." Ó mọ̀ pé daddy lọ ìyàwó tiẹ̀, ìwọ ìyàwó kejì àbí ìyá náà fi jẹ́ ọ. Wọ́n á fàsìkò ẹ̀ ṣòfò ní ò ní mọ̀. And then àwa wà ń bẹ̀, wọ́n á ní ilé yín gan kọ́. À àṣé ó kóbìnrin tó bẹ̀ wọ́n tó mẹ́sàn-án. Àwọn ọmọ tó ń ní rónù, wọ́n dẹ̀ ń sọ fúnra wọn bá ṣe jọ ń bára wọn sùn. Ṣé dáàjì dọ́dọ̀ ẹ̀ àti dọ́dọ̀ mi, àti dọ́dọ̀ ẹ̀ àti dọ́dọ̀ mi, bóyá wọ́n gáǹgì lórí ń bọ̀ fẹ́ nìkan lóyún ẹ̀ tí wàá fún lóyún yẹn kì í sara wọn, ara wa kan wọ́n. Wọ́n wá lé wọn jáde nínú ilé yẹn, kẹ́ wá wo wàhálà. But ṣẹlẹ̀ ní kí lẹ fẹ́ ṣe fún wọ́n? Believe pé àwọn gbọ́n, wọ́n believe pé táwọn bá ṣe àṣegbé irọ́ o. Kán lọ bí àwọn tán tọ́ wọn sọ́nà, tán kọ́ wọn ní ọgbọ́n burúkú tán lò. Ìyà ń jẹ wọ́n lábẹ́ aṣọ, kò sí ní tá a ṣe tó gbé òfin pamọ́ ni. Náà bá bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú ẹ̀, wàhálà ẹ̀ wá pọ̀. But rántí o, àwọn tá a há mọ́ yẹn, ó ti sẹ́mọ̀ kó gbọ́n ayé lọ́gán mọ́. Wọ́n wá rí flat ọ̀fẹ́, three bedroom flat ọ̀fẹ́ tán fence, ó wá kàn án bẹ̀, ó wá ń bá wọn lásìkò lẹ́yọ kọ̀ọ̀kan láti inú àhámọ́ dé inú àhámọ́. Tẹ́ ẹ̀ bá múra, inú wo lẹ̀ lèyàn ọba rẹ̀ yàn. Ok, tó bá fẹ́ lo kádàrá wọn, ṣé ò ní ráyè lò? Yóò lò ó, toró ti gbé rẹ̀ lẹ̀ fún. Ṣé bẹ́ẹ̀ náà na cheap tó ni? Eh? And then wọ́n tara wọn fún ìyàwó jáde, ẹ̀gàn, ìtìjú. Ìtẹ́ bá béèrè pé kí ni ń dé wàhálà láàrin àtìyàwó, ọ̀rọ̀ owó yìí náà ni. Látijọ́ títí ń fowó lẹ̀ 25,000 ni ó ní ó mú lọ Bódìjà. Dúró, owó mọ́tò èlò ni ó wọ̀ lọ́mọ Bódìjà? Yóò dẹ̀ mọ́ Bódìjà ni ẹ lọ káàsùn pé ó fẹ́ lọ Bódìjà, yóò sànà bí 1,500 lọ alátàbọ̀ nínú 25,000 àbí 20,000. But ipò tó wà yìí kò gbọ́dọ̀ dùn mí. Ẹlẹ́yà láyé mi táyé fi ń ṣẹ̀sìn tí wọ́n ń sọ pé ẹwà yẹ. Wo Joshua orí 6 ẹsẹ̀ 1. Ǹjẹ́ àhá Jẹ́ríkò mọ́ gágá? Nígbà mo ní kọ́ lọ́wọ́ gbà lọ́wọ́ ogun Jẹ́ríkò, kò yé yín níta àhá mọ́ gágá. Ìwọ tó ti dòmìnira tẹ́lẹ̀, tó wá padà sí pé ò dòmìnira mọ́, àwọn ọmọ rẹ wọ́n fi hàn pamọ́, ó gbọ́dọ̀ dúró. Á gbàdúrà láàárọ̀ ẹni pé Olúwa já mi nù dè wọ́n.
Ẹni tó fi ọ́ pamọ́ ní purpose fi ọ́ pamọ́, kò fẹ́ kó gòrè ọ̀tàn ni, kò fẹ́ kọ́ tàn ni. Ará Jẹ́ríkò mọ̀ gágá. Máa wo o, nítorí àwọn ọmọ Ísírẹ́lì, àwọn wo lọmọ Ísírẹ́lì? Àwọn àyànfẹ́ Ọlọ́run, àwọn tó ń gbàgbọ́ nú Ọlọ́run, tó ń gbàgbọ́ nú Bíbélì, àwọn tó ń gbàgbọ́ nú àdúrà, tó ń gbàgbọ́ nú wàásù, àwọn tó ń gbàgbọ́ Ọlọ́run ló lè ṣe é, àwọn làhá mọ̀. Nítorí ẹ̀ ló ṣe máa ń rí àwọn ènìyàn eléyìí gbéṣẹ́, bó ṣe gbéṣẹ́ ó ti ló lọ. Ah, èmi náà ń gbàdúrà. Ah, ó ṣe ní sùúrù, ìyanu ọ̀ṣẹlẹ̀. Ẹni tí ń gbéṣẹ́ wà rí bí ó ṣe rí mọ̀ báyà. Kì í pẹ́, kì í pẹ́. Ohun tó wí, ẹnikẹ́ni kò jáde, ẹnikẹ́ni kò wọlé. Kí náà wá ń jẹ? Ẹni tá a há mọ́, ebi ni ọmọ pamọ́ bí ọ wà. Ẹni tá a há mọ́, ìyà ọmọ jẹ mọ́ bí ọ wà. Ẹni tá a há mọ́, aláàánú ò ní rí i. Aláàánú wo ni òsì lórílẹ̀‐èdè? Ta ló sọ fún ọ pé òsì á wà á? Tó o bá wá sí lórílẹ̀‐èdè ọ̀hún sí káàkiri àgbáyé. But kọ́lọ́run ọba àwọn ẹnìkan sọ̀rọ̀ kó sì dààmú ẹ̀ lẹ́nu. Àwọn kan wà tán ti gbanú ayé yín kọjá, tán ti jẹ́ èèyàn, wọn ò rántí yín mọ́, ṣùgbọ́n Ọlọ́run lè rán wọn létí lẹ́nu. Àwọn kan wà tẹ́ ti ràn lọ́ rí, tàbí tẹ́ ti sìn rí, tàbí tẹ́ ti jọ lọ skul tí wọ́n ti làlùyọ, wọn ò mọ̀ bọ́n ṣe wọ ọ, bọ́tí lẹ́nìí wọ́n wọ ọkàn lórúkọ Jésù. Olúwa sì wí fún Joshua pé, wò ó, mo fi Jẹ́ríkò lé ọ lọ́wọ́. Ó ti rí báyìí, mo fi agbára tí wọ́n ń lò Jẹ́ríkò lé ọ lọ́wọ́. Ìwọ ló máa wó gbogbo ogun Jẹ́ríkò palẹ̀ lórí ọmọ ẹ, nínú ilé ẹ, lórí iṣẹ́ ẹ. Mo ti fi lé ọ lọ́wọ́. Wò ó, mo ti fi Jẹ́ríkò lé ọ lọ́wọ́ àti ọba rẹ̀. Ọba kan wà ń bẹ̀, àwọn náà ń darí ayé ẹ. Wà lálàrí wọn, àlàtọ́ lá lójú oorun lójú ayé wà yọmọ rí bẹ́ẹ̀. Ogun Jẹ́ríkò ni àmọ́ àlàtà máa ńlá kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ lójú ayé. À ń daran láàmú ni lójú oorun, èmi kọ́ ló ń dà láàmú. Àmọ́ yẹ àlá tí n bá ti padà jí báyìí, ìbùkún tún dé because wọn ò gbọ́dọ̀ ha mọ́, wọn kàn ń sàálẹ̀ ni. Bó ti tiẹ̀ ojú ayé ó làálàá lójú oorun, yóò mọ̀ sẹ́ lójú ayé. Jẹ́ríkò ni Olúwa lọ́ba abẹ ló ń pàṣẹ. Àwọn kan ń pàṣẹ lé lórí tẹ́ ẹ̀ rí. Àwọn tẹ́ ń pè ní ká yẹn kọ́ gan ni ká. Àwọn kan dún kọ̀rọ̀ ibì kan tẹ́ ẹ̀ mọ̀. Àwọn lọ́ba abẹ, ọba Jẹ́ríkò nǹkan wà ní pé kàn máa da ayé èèyàn rú, kàn máa jẹ́ kí gbéyàwó èèyàn survive. Nǹkan wà ní pé kàn da sí èèyàn rú. Nǹkan ọba yẹn wà ní pé kàn pàṣẹ pé kọ́rọ̀ èèyàn mọ́ lójú, kàn pàṣẹ pé kéèyàn lọ kú. Iṣẹ́ tó ọba yẹn ń ṣe nù. Tàbí kàn sọ pé káyé èèyàn mọ́ nítumọ̀. Nǹkan wọn ń ṣe nù. Iṣẹ́ ibi, iṣẹ́ ìkà, Ọlọ́run ó bàjẹ́ lórí ẹ lórúkọ Jésù. Tó bá yẹ kó ọba Jẹ́ríkò ló ń dámọ̀ràn lórí ọmọ rẹ tí òjò ọmọ rẹ ó lójú, Ọlọ́run ó jáwọ́ rẹ̀ lónìí. Toró lóun ó fi ọba lé ọ lọ́wọ́ àti fi Jẹ́ríkò lé ọ lọ́wọ́. But àwọn ọba kan wà ńbẹ̀ tí wọ́n ń ṣiṣẹ́ òdì lórí ẹ, lórí ọmọ rẹ, lórí iṣẹ́ rẹ, lórí ìjáde rẹ, àti fọba bẹ̀lẹ́ lọ. Àti àwọn alágbára kọ́ni, ẹ̀yìn sọ alágbára lásán, àwọn alágbára kọ́ni. Wọ́n tó ṣẹlẹ̀ sí Mohbad kò yọ. Àwọn kan náà ń pàṣẹ nìkan, àwọn ọba kan wà mẹ́. Mohbad ti wà nípò Jẹ́ríkò, ó ti wọ kómà ti pẹ́. Tó bá ti rẹ́ni tó wọ kómà nínú ipò Jẹ́ríkò lọ́wọ́ o. Bóyá ò lálàáfíà, wọn ò jẹ́ onísinmi, wọn ò jọ lára, ó ti wọ̀. Àwọn tó ń mú nǹkan ju Mohbad lọ́wọ́ àná tó ń kọrin, ṣé bá nǹkan náà fọ̀nà rẹ̀ hàn? Ṣé bá nǹkan ni wọ́n tó ń mú ò dá ògo ń kálukú ọ̀tọ̀ọ̀tọ̀. But n tó wà ń bẹ́ẹ̀ ni pé ó ti wà nù wàhálà, ó ti wà lógun Jẹ́ríkò. Ogun Jẹ́ríkò ní lé kiri. Bó o bá ti ń sọ pé wọ́n ń lé kiri, ẹ̀rù ń báyìí, ogun Jẹ́ríkò ní lé kiri. Ǹgbọ̀n wá yá, ọba abẹ wá pàṣẹ, ọba bá Jẹ́ríkò ó wá pàṣẹ pé ọyẹ ìnáwó mọ́ Mohbad, àsìkò ẹ̀ ti tó. Ọba Jẹ́ríkò ni. Ọba yẹn náà ń sọ ògo ẹ. Ìwọ ni kó o mọ́rìn bèbè bí wọ́n ti fògo ẹ ṣòfò. Kárí àyàwó lẹ̀ ń wá tọ́ ọ lọ́jọ́ ẹgbẹ́ òkùnkùn? Kárí àyàwó lọ̀ ń wá tọ́ ọ lọ́jọ́ àwọn ẹgbẹ́ ayé? Kárí àyàwó lọ̀ ń wá? Ọ̀fẹ́ kí kárí àwò ní wàá símúṣẹ. Kárí àrí ó di kẹ̀kẹ́ kẹ̀kẹ́ lọ́mọ gùn kiri. Àwọn kan ògùn owó náà ń wá kiri, ọ̀sẹ̀ bìṣàbìṣà, gbogbo tó bá sálè sàn ọdún lówó, wàá gun kẹ̀kẹ́ lójú oorun, ògùn lójú ayé. Sọ wọn pé kẹ̀kẹ́ ò gba yìí mọ́ báyìí? Tó o bá ń gùn, ó rò pé wèrè ni ọ. Kẹ́nìkan kan lè gbé kẹ̀kẹ́ jáde ládùúgbò mi kọ́ mọ́ gùn lọ. Àwọn mẹ́kẹ́ ọkọ̀ pé wò nítorí àwọn mẹ́kẹ́ gángan náà nínú ilé náà ti ń gùn, àìjọ ògùn jáde. But ọba kan pàṣẹ lórí ọmọkùnrin yẹn. Gbàṣẹ wọn wá sí musẹmọ wo wọn ní ọba lẹ́yìn ìgbà yẹn alágbára. Ṣùgbọ́n àwọn alágbára tán ń bọ́ pò, Àwọn lakọni. Wọn tó pọ̀, ó ní alágbára akọni. Àwọn tó ń ṣiṣẹ́ lórí rẹ̀ nu tó ń yọ̀rọ̀ náà lọ. Àwọn náà fi ọ́ sógun Jẹ́ríkò. Jésù wà lásìkò ti tó, padà síbi tá a kà tẹ́lẹ̀. Jésù lásìkò ti tó, àsìkò tó bọ̀ ó sàmì. Jésù òun á wọ Jẹ́ríkò lọ. So mọ̀ pé Jẹ́ríkò yẹn àfilé lọ ní ilé ibi òwò. Ó ń pàṣẹ fún Jẹ́ríkò pé kó fi àwọn èèyàn sílẹ̀. Ẹ máa wo ọ̀kan ní ti ń pàṣẹ. Lẹ́yìn ìgbà yẹn, àwọn ọba yẹn yóò sọ pé yá, ẹ panumọ́, ẹ má fìyà jẹ ọmọ mi mọ́, ẹ má fìyà jẹ ọmọ ìjọ mi mọ́, ẹ má fìyà jẹlé mọ́. Àṣẹ ní ń pa àwọn alágbára náà àti akọni náà yóò sọ̀rọ̀ fún wọn gbọ́. Bó tí o mọ̀ pé lẹ́yìn ìgbà yẹn Jẹ́ríkò padà wò padà. Àwọn kan ogun wọn ọ̀sẹ̀ yóò tún padà. Ogun Jẹ́ríkò ni lónìí yóò parẹ́ lórúkọ Jésù. Wọn tó wọ Jẹ́ríkò lọ, ohun ọ̀kọjá létí ẹ̀ kò yípo ẹ̀ lẹ́ẹ̀méje. Kí ló ṣe? Ó nìkan ló lè wọ bẹ̀. Joshua ò tó bẹ́ẹ̀ kó wọ bẹ̀. Mósè ò tó bẹ́ẹ̀ kó wọ bẹ̀. Maria tó bí Jésù, wọn ò bí mẹ́tàlá ẹ̀dá kó wọ bẹ̀. Because Jésù yàtọ̀, ìbí ẹ̀ yàtọ̀, ìdàgbàsókè ẹ̀ yàtọ̀, agbára ni láti ọ̀run wá, ó wọ bẹ̀ lọ. Ogun ayé rẹ̀ tó bá fún Jésù láàyè tó sí ọkàn ẹ̀ payá, ó lè wọ bẹ̀ wá. Bó ti wá látà ní pé àṣì ọkàn wa payá, àfọkàn wa fún un. Ntí mo ń nàyàn ká tó wọnú Jẹ́ríkò, àfẹ́ kó ná wa. Because wàá gbàdúrà wọbẹ̀ ni. Kókun tó sẹ́ wàá gbàdúrà ni. Tó bá kò bí wàá gbàdúrà, tó bá tún padà wàá gbàdúrà, tó bá parí wàá tún bọ́lọ̀ rẹ sọ̀rọ̀ pé Olúwa dáhùn sọ̀rọ̀ mi. Wọ́n tó ṣe lọ́wọ́ bẹ̀ lọ. Ó sì kọjá láàrin rẹ̀. Níbo ló ti kọjá? Láàrin rẹ̀. Ìwọ ò lè dá kọjá ń bẹ̀. Ẹni tó lè bọ́ ọ lọ bẹ̀, kí lorúkọ rẹ̀? Jésù. Because ó lágbára láti pàṣẹ. Ó lá ajẹ́ wo ni ó wojú Jésù? Ẹ̀mí àìmọ́ wo ni ó wojú Jésù? Ó yà wá lẹ́nu lónìí. Àwọn tó náà fàyè àwọn fún Jésù. Ojoojúmọ́ làjẹmọ́ ní ẹ lójú àlá. Ojoojúmọ́ ni wọ́n ti dé o. Àwọn náà ń lé ọ kiri. Jẹ́ n sọ kínní kan fún ọ. Ẹni tí ń lé ọ, òun náà sinmi. Ìwọ tán lé ní ọmọ dúró. Ẹni tí ń lé ọ sinmi o, ìwọ ló ní dúró. Because bí ṣe ń rẹ ẹni tí ń lé ọ ní rẹ̀ wọ́n náà, ìwọ ló múra díẹ̀ sí i. Tó bá pẹ́ tí bá ti ń lé ọ, yóò padà lẹ́yìn ẹ̀. Gbogbo ẹni tó ń lé yín, tó fẹ́ lé jáde kó nù ògo, tó fẹ́ lé jáde kó nù ayé, tó fẹ́ lé ọmọ yín jáde kó nù ògo, tó fẹ́ lé ọmọ yín jáde kó nù ayé, Ọlọ́run ó bà agbára wọn jẹ́ lórúkọ Jésù. Jésù ó ti ń yípo ìṣòro rẹ báyìí, ó ti ń kọjá láàrin rẹ̀, ó ti ń wò àìsàn, àìrọ̀ náà lọ, ojú kan, gàrí mímu ṣá ṣá ṣá. Kí ló dé? Àwọn kan wọ́n ń fi àkàrà jẹ búrẹ́dì. Ẹ̀ ń wéyẹ kẹlẹ̀ dáa, èwo ni kéèyàn tún máa fa àkàrà jẹ̀bà ẹ̀bà. Àwọn kan dẹ̀ máa ń fi pọ̀pọ́ọ̀fù jẹ ẹ̀wà. Mi ò rò pọ́n jẹ́ wọ́n báyìí. Àwọn yẹn wà láàrin wa. N rò pọ́n ráàyè jẹun báyìí. Ọ̀dà pọ̀ lọ ti gbé ẹ borí. And then oríṣiríṣi tí ó ń ṣẹlẹ̀ láyé rẹ̀, àwọn kan náà dún bì kan. Wọ́n ti pàṣẹ láàárọ̀ pé gbọ́n tó fẹ́ ṣe ọ́ láàánú kan má ṣe ọ́ láàánú. Sọ pé rọ̀lẹ́ ń pa. Ojú ó tì wọ́n lórí ọ̀rọ̀ ayé ẹ̀. Àti dìde ló lè múra díẹ̀ sí i, ò ní pẹ́ dìde mọ́. Sakitiyan díẹ̀ sínú àdúrà, gbàgbọ́ díẹ̀ sí i, fọkàn sí díẹ̀ sí i. Ìlàkọjá ìsopin èèyàn. Ẹni tí ń la nǹkan kọjá kó máa rọ́jú. Láìpẹ́ láì jìnnà ìlàkọjá ọ̀tán, ogun ọ̀dẹ̀ tán. Wọ́n tó ṣẹlẹ̀ mí sì kíyèsí. Ọkùnrin kan wà tí à ń pè ní Sákéò. Sákéò lówó, ó lọ́rọ̀, ṣùgbọ́n wọ́n ń fogun ayé bàájà. Inú ìdèlò náà wà tí à ń pè ní Sákéò. Ó jẹ́ olórí agbowó òde kan, ó sì jẹ́ ọlọ́rọ̀. Ẹ̀sìn wọn tán ti kọ́ wọn ó yàtọ̀ sí ẹ̀sìn ti Kristi. But ó ń gbọ́n pa Kristi, ó ní interest nínú Kristi. Because wàhálà tá a lè ní pé oríṣiríṣi ẹ̀sìn là ń ṣe lénìí. Ẹlòmí lè ní Psalm 22, ó ní ẹ̀ka omi lẹ́ẹ̀mẹ́sàn-án, ó mọ bó ti ń ka omi. Sáàmù ṣé èṣù gan ọmọ sáàmù ni? Sáàmù ní sá Psalm 22 yọ ka omi, ka omi, ka omi, ka omi, ka omi, ka omi. Ńgbọ̀ bá ka omi wà á mú kí wàá lọ ṣẹlẹ̀. N tó fi lọ nú Lúùkù, tó fi lọ wò bí ayé Jésù, Tó fi gbọ́ bí àwọn ọmọ ẹ̀yìn ṣe rìn, tó fi wò bó ṣe lè lágbára kọjá level tán fi ọ́ sí lọ. Irọ́ ni o. Sáàmù náà lọ́mọ kàláyé, sáàmù ara Bíbélì ni, but májẹ̀mú láéláé ni. Àbùkù wà nù májẹ̀mú láéláé ṣe wáyé fún tuntun. Mo ti ka májẹ̀mú láéláé kan fún yín sìn nínú ìwé Joshua, because nínú májẹ̀mú tuntun, ọ̀pọ̀ nǹkan ló encourage wa. Àwọn tán ṣubú dànù, àwọn náà pọ̀ nínú májẹ̀mú láéláé. Àwọn ni torí ẹ̀ ló fi jẹ́ pé gbogbo wòlíì ló ní ìdí tí fi ń ṣe tí ń ṣe. Ẹ rí mi ọbẹ̀ di dàda tó bá ń ta lọ́jọ́, á ló ń fi jèlí jà dàda. Àwọn ọmọ kí ló dé dàda lélẹ́yìí? Á ní lè já mo ìjọ níbo ló ti rí yẹn? Májẹ̀mú láéláé. Tó bá yarí, tó bínú, tó ṣe ojú wọn, tó yanjú wọn, tó yarí bá àwọn ọmọ ìjọ ẹ lọ pé, "Ah, èmi lè fi ṣeré báyẹn bá bá." Tó bá ń ta lọ́jọ́, á ló ń jọ Mósè. And then wọ́n rí èèyàn jọ tó pọ̀. Àwọn kan, wọ́n máa wọṣọ kérúbù, wọ́n máa wọ ti Séráfù, wọ́n máa wọ tayọ̀ ni, wọ́n máa wọ sẹ̀lẹ̀. Ńbo lẹ belong sí? Ọgbọ́n jìbìtì gbogbo kínní yẹn. Ẹ njẹ́ olórí mi nu kóòtù ngba tí mi ò ṣe ṣọ́ọ̀ṣì aláṣọ ara mi ò lè wọ̀ ọ́. Ẹnìkan ní tọ́mọ mi bá ń ṣe graduation, èmi Ọlọ́run ní jẹ́ rọ̀rọ̀ kóòtù wọn láyé mi. Graduation wo ni ọmọ sí tán wà ní gbé kóòtù ọ̀run? Ẹnìkan ní tọ́mọ mi bá fẹ́ lọ ilé ọkọ ńkọ́, wọ́n ìwọ sọ àlọ́ ilé àná ni. Ibi mo tí mo mọ̀ nìyẹn, bí mo belong sí nìyẹn, mo lè wọlé anytime. Kò sí party tó lè pè mí sí, èmi àtúnṣe àjọ ń bọ̀. O lè wá bá mi sìn pọ̀ fẹ́ sòkú òkú àgbàlagbà kó ló máa sọ, èmi ò ní ránkàrà. Ẹnìkan pè mí l'Amẹ́ríkà ní, "Daddy, ẹ kí lẹ need? Mo fẹ́ bá ra aṣọ oríṣiríṣi wa." Mo lọ́rọ̀ mi ọ̀mọ̀ sí pọ́n tó bá hun. Mo ní aṣọ tó wọ̀ tó rà wá tí mi ò ní wọ̀. Ó ní bóòlù sọ afẹ́ sí báyìí o, ṣòkòtò nǹkan. Mo lóò lè mọ size mi. Mo lọ́rọ̀ mi ò ṣe pọ́n. Àwọn ṣòkòtò kan wà nínú ilé tó yẹ pé ìmí ti lọ́dún 2 mẹ́tì mi ọ̀wọ́. Ó mọ̀ dín kì í sásìkò tó máa ń yọra lélẹ́yìí. Ìwọ máa yọra tiẹ̀, ìyẹn kọ́ ni wàhálà tiẹ̀ sọ̀rọ̀ pé life tèmi yàtọ̀ sí tiẹ̀. Òun kà kò ní life tiẹ̀ tó fẹ́ gbé. Àsìkò tó máa ń yọra kọ́ yìí, àsìkò tí gbogbo nǹkan dàrú fáwọn èèyàn ta àti jẹ́dógún. Ẹ mọ̀ rí account number tí tá a bá ti fẹ́ ṣe program ní bàbá fẹ́ ṣe kórè, kẹ́ ẹ fún mi l'account number, ẹ kẹ́ ẹ fún mi ní nọ́mbà yín bá ń pè é ta pé àwọn tó bá need help wàá gba kóòtù ó sùn ọ. Ẹ̀yin tẹ́ ẹlẹ́rìí kọ́ gbà, ẹ fún mi ní nọ́mbà yín kábàá ń pè é ta pé ẹ tó bá need help. Ẹ ṣé bẹ́ẹ̀ nítorí wàá máa yọra nítorí máa wá ṣòkòtò jeans 20,000, 10,000 kan níbo mo ti rí adúrú owó yẹn tí mo dẹ̀ mọ̀ pé kò sí ní tọ́mọ mi fẹ́ faṣọ ń ṣe. Ẹ nígbà bá fẹ́ raṣọ, ẹ máa ronú ọmọ yín mọ̀. Sọmọ ajogún ẹ̀, wọn ò ní jogún ẹ̀. Àfọmọ tí ọba rọ́nà lọ lókun. Ìfún bọ́ ọ̀ràn náà lọ, wọn ò ní lò ó. Kí náà fẹ́ fi ṣe? But ìpèníjà ta nílé ni pé àwa tá a jẹ́ Kìrìsìtẹ́nì lónìí, àgbàgbọ́ pọ́lọ́ ń lè sọ á dé yàn. Ni ló fi jẹ́ pé tẹ́nìkan bá dé dé báyìí, akàndé làlùyọ, wọn á ló sì làlùyọ o. Àwọn aníbó ló sì làlùyọ, wọn á ní òye yẹn. Because àgbàgbọ́, a believe ní Ọlọ́run pé ó lè sọ á dé yàn. Ìgbàgbọ́ wa kéré, àdúrà wa pọ̀. Bí mo bá ń gbàdúrà tí gbàgbọ́ pọ̀, kò lè ṣiṣẹ́ ẹ̀. Because ìgbàgbọ́ ní ń darí táàrí, ní ń fa táàrí wá. Nínú ìgbàgbọ́ la fi dá wa àwa. Kí náà ń bọ̀ Ọlọ́run fẹ́ dá ọkàn mú èpẹ̀, ó dẹ̀ mímí wò sí ìgbàgbọ́ ni. Ó dẹ̀ sọ pé kó di alààyè ọkàn, ó dẹ̀ dá alààyè ọkàn. Ìgbàgbọ́ ni, ìgbàgbọ́ ni. Tó bá ní so àmọ́ tó belong sí, báwo lálásọ arósè máa wọṣọ sẹ̀lẹ̀? Ẹsẹ̀ ní. Báwo ni kérúbù yóò sì máa wọ kóòtù? Ẹsẹ̀ ní. Chọ́ọ̀chì tó bá belong sí, aṣọ bẹ̀ ló wọ̀. Gbogbo ẹ̀ sàkámọ̀ǹdé ni. Àtijọ́ mo ti di sẹ̀lẹ̀, o lè bá àǹkàrà lọ́rùn mi. Mo nígbà kan kan tẹ wà tán kan ráǹkàrà fún mi. Aṣọ yẹn wà nù ilé, ṣòkòtò ẹ ti gbó. Because mo wọ ṣòkòtò ẹ sábẹ́ sùtánà. Mo lè jókòó. Tí mo bá dẹ̀ fẹ́ wọ nǹkan mi, mo lè jókòó bí kí n wọ̀. Tó bá dìgbà kúrò, mo lè dé wọ̀ kẹ́ rí mi. Ṣùgbọ́n ẹ lè mọ́ rí njọ Sunday. Ṣùgbọ́n ọmọ tí mo ń sọ, mi ní lọ copy kí n mọ de tie. Torí mi ò ń ṣe sẹ̀lẹ̀. Mi ò ń ṣe CAC. Mi ò ní mọ́ copy mọ́ de tie tàbí kí n mọ́ de kọ́là. Kó bára mu náà. But àwọn kan, gbogbo aṣọ yẹn náà ní, àwọn agbádá àjòjì, àwọn agbádá kànjé náà ní. And ẹ wò wọ́n títí pé kí ni mú àwọn ọmọ yìí? Kí ni mú àwọn people yìí?
Kí ni wọ́n fẹ́ fi lè ṣe? Tọ́ máa bí wọn pé, "Hello, kérúbù ní àbí Séráfù?" Á ní gbogbo nìṣe ni, gbogbo nìṣe na. Ẹ wà béèrè òkè, aṣọ tó ń wọ̀ yìí, aṣọ kérúbù ni. Á ní ẹ̀hìn tẹ ẹ tún rẹ lòmíì kó aṣọ kọ àbí kílẹ̀ máa ń gbèsè kó aṣọ kọ lẹ́ máa ń gbèsè aṣọ náà máa ń ṣe sí yẹn kó aṣọ ẹ rí wọn wọ̀ wọn ìdẹ́ ṣe ṣèṣì sẹ̀lẹ̀ ni wọ́n ìmí inú wọn kàtẹ́ jẹ́ mọ́ bí wọ́n ti ń wọ̀. Àwọn tó ń wò wọn náà má ní problem. Tó bá wọṣọ kérúbù, iná àdúrà mi ò fi gbà mí. Ọwọ́ fọ́kànnà ìyẹn ni mo ń jẹ́ kéèyàn rí nàbí. Ẹ máa tanra yín jẹ. Jésù wa ni mo ti délé ní kó o bá bọ́ lọ́wọ́ ẹ̀tàn. Wẹ́sẹ̀ kẹta, ó sì fẹ́ láti rí ẹni tí Jésù ṣe. Ta ló fẹ́ láti rí Jésù ṣe? Sówó ní wá? Irọ́. Sókìkì ní wá? Irọ́. But kíní kan sọnù láyé ẹ̀, ìgbàlà sọnù. Só fàyè ẹ̀ fún Jésù lẹ́nu? Só jẹ̀wọ́ ara rẹ fún un? Só ṣetán fún un? Wọ́n tó ṣẹlẹ̀ mí. Ó fẹ́ láti rí ẹni tí yóò ṣe, kò sì lè rí nítorí kíni? Èèyàn kúkúrú. Church tó máa ń lọ yẹn, ẹ́ èrò ọlọ rẹpẹtẹ. Oṣù kan ló ti ń lọ òrì pásítọ̀. Kí ló tó wá Jésù lọ? Kí ló tó wá Jésù lọ? Wọn lè rí pásítọ̀ o. Èrò ti pọ̀ jù. Òótọ́ ni, irú àsìkò yẹn náà ń bọ̀ fẹ́mi náà. Yóò wà fún ọ náà. O lè mọ̀ sí pásítọ̀ kọ́ ẹ pé àwọn èèyàn, àwọn tó fẹ́ rí ọ pọ̀, wọn ò ní jọ rí ọ torí wọ́n fi wàhálà àti ẹ̀kọ́ ntẹ́ni yóò fi wá Jésù lọ. Wòlíì yẹn lọ wà lọ. Tí ò bá wá ráàyè rí wòlíì, á tún padà lọ. Ó ti wá ń lo oṣù kan, èmi yóò tún máa pe wòlíì látọdún kan, wòlíì ò ní dá lóhùn. Level ti change ni. Wọn ní, "Daddy, bàbá ẹ̀kọ́ rẹ, ah, tá a bá ti pè àwọn èèyàn mi l'Amẹ́ríkà, tá a bá ti pè ilẹ̀ máa ń gbé." Level mi change ni. Èèyàn yóò change tán. Àbí mo ti gbé ni? Ngbà kọ́ bá pọ̀, mélòó mo fẹ́ gbé? Bọ̀ kó tó change, ẹ̀yin tẹ́ bá fẹ́ dìde, ẹ tètè dìde. Torí àwọn level kan máa ń wà. Ok, tí n bá ní mo fẹ́ rádébóyè báyìí, mo fẹ́ rí category ni mo fẹ́ ń jẹ́ sùn lánàá. Ìwọ lọ fẹ́ lọ rádébóyè. Bọ̀ tí ń jò ní àwọn tí ò jẹ́ sùn lánàá ti rí o. Ara àwọn tán dìde náà di èèyàn ńlá. Kí pásò tó ráàyè dìde dókè ráúráú, tètè gbá tiẹ̀. Jẹ́ ká dùn àwọn ètè gbàlẹ́ ọ lórí. Because minute tó bá ti arrive, àwọn ni ẹ jọ ẹ bá sọ fún pásọ Kúmúyì, ebi ń pa mí, ẹ mo fẹ́ rí wọn. Ọlọ́ ẹlẹ́dàá ọdún 10 ò ní rí. Ó kàn tí ẹ lé dèrè gbèdégbè ẹ. Bọ̀ tó bá blow ẹ, tílẹ̀kùn bá ṣe fún ọ, tó bá tó wá fẹ́ ṣe funny funny thing tí yẹn ṣe lè fún ọ, tó fẹ́ ṣe funny funny thing sẹ́wọ̀n bàbá àgbà yẹn, wòlíì àgbà yẹn, ìwọ lọ rẹ ẹrọ kọ́pútà. Ó ti ń lọ, ohun ò rí ọ, kàn dé bẹ́ẹ̀ jọ yẹn kò ní kọ́kọ́ rẹ ẹrọ kọ́pútà mọ́ mú wa o. Bàbá ó fò jáde. Ó túmọ̀ pé lẹ́fun wọn bá àwọn tó kù díẹ̀ káàtó ṣe mọ́. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀ o, kì í ṣe gbéraga o. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀ o. TB Joshua, ó mọ̀ ń wá fáwọn èèyàn, gbogbo àwọn tí yà ń jẹ tẹ́lẹ̀. Ngbò tó sèjì kan, wọn ò lè débẹ̀ mọ́, irú ti pọ̀ jù, wọn ò ní jó débẹ̀. So ó wá sílẹ̀ kan lọ́dún, ara trailer rice rẹpẹtẹ, á pín káàkiri state, ó lè ná 400 million, ó lè ná ẹ̀mọ́ yòówó. Ẹ̀ẹ̀kan ni wọ́n á ń ṣe because kò ṣeé dá ṣe mọ́ ní individual, because ààyò sí. But ìwọ kan lọ́dọ̀ pásítọ̀ kan lọ́lọ́kìkì tó ń wá káàkiri yẹn, gbogbo ọ̀nà adégbà tó máa ń yí kiri yẹn, àtọ̀nà ọjọ́, àtọ̀nà gbogbo ọ̀sàmọ̀ bí wọ́n máa ń yí kiri. Ìwọ kan lọ́ọ̀bẹ̀ ra mọ́tò ₦20 million lọ́wọ́ tàbí 50 million, kó kàn débẹ̀ kó ní, "Ẹ jọ̀ọ́, mo fẹ́ rí PA daddy." Wọ́n ní PA daddy á láti bò ẹ̀ mọ́ tí ì sọ bí o ti wá, kàn sọ pé mo fẹ́ ta mọ́ lọ́rẹ̀ mọ́tò ni. Wàá rí PA bí ó ṣe ya wèrè wọlé lọ bọ́gẹ̀. Ọ̀gá ẹ̀ náà wà tún jókòó jókòó, àwa máa sojú báyìí. Kí náà sọ̀jọ́ ìdá, kí náà sọ̀jọ́ ìdá, ìwọ lọ́hùn. Àwa sojú báyìí, tó bá ti gbé fún báyìí, á ní, "Daddy, láti bí oṣù 6 mo ti ń wá kí n rí yín." O ti fi mọ́tò rí tàbí kó lọ fẹ́ fún ₦5 million. Ìwọ kan sọ pé o fẹ́ donate 5 million, but daddy gangan ló fẹ́ fún, account daddy ló fẹ́ ṣe sí. Wọ́n á mọ̀ wọlé, but Jésù ò rí bẹ́ẹ̀. Anytime, any day, Any moment tó bá ti nílò ẹ̀, yóò jáde sí ọ. Ó fẹ́ rí Jésù, ṣùgbọ́n kò lè rí. Kí ló ṣẹlẹ̀? Nítorí ọ̀pọ̀ ènìyàn àti nítorí òun ṣe ènìyàn kúkúrú. Dóná téèyàn bá gá pọ̀ káàsùn pé èèyàn dàbí àràrà, tọ́ba ló lọ́sẹ̀ ẹni tó ga jùlọ ní dọ̀bálẹ̀ fún. Hallelujah o. Ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀yìn ò fowó tó ó ti rí, kò lè ráàyè rí nítorí rò pọ̀ ni, kò sí bó ìfẹ́ débẹ̀. Ẹ̀yìn ìgbà yẹn olówó ni, kò lè mọ̀ jìjàgádù kó n fẹ́ rí Jésù. No, ọmọ tó ṣe wẹsẹ̀ kẹrin, ó súré síwájú. Eré yẹn lọ́yẹ̀kọ́ sátò sáò nínú àdúrà, nínú kó ka Báíbù, kó so mọ́ Jésù, kó sì fẹ́ Ọlọ́run, kó wá dé orí, wá dé orí irun rẹ̀. A máa ń wá Jésù lórí irun ẹ̀ ni o. Kò dẹ̀ sí bó ṣe wà nínú àdúrà ni o. Àtọ̀rọ̀ Ọlọ́run, mo fẹ́ mọ bí òun gbé Jésù, mo fẹ́ mọ bí ó wà gangan. Tí n bá ti ń pè ọmọ dá mi lóhùn. Wo ohun tó ṣẹlẹ̀, ó súré síwájú, ó gun orí sikamori kan kí ó bá lè rí. Ọlọ́rọ̀ nù o, olówó nù o. Tó bá yẹ pé wọlé ní báyìí, ọjọ́ tí rọ mí lè lọ ṣọ́ọ̀ṣì lénìí. Àwọn kan tó bá ra mọ́tò 2 million or 3 million, ọ̀nà ṣọ́ọ̀ṣì yẹn ò dáa. Ìgbà tí ó ń wá ọ̀nà dáa o, ọ̀kadà nìgún o, tọ́kadà ọmọ jàn mọ́lẹ̀ tí ọmọ ya 2 million mọ́tò 3 million pẹ̀lú lọ́rọ̀ báyìí. Nífẹ̀ẹ́ kọ́nà yẹn ó ba mọ́tò mi jẹ́. Ẹ̀ńtà yẹn ń ṣe àwọn àjẹtí dúró dè. Àwọn tó ń ṣe èèyàn, wọ́n máa ń sọ̀rọ̀ mọ́ tó máa ń ṣe, wọ́n máa ń fi ààyè lẹ̀ fún yàn ni, wọ́n sì máa dúró nbìkan. Ọjọ́ bá ti ṣe àṣẹ báyìí, wọ́n ń bà bọ̀, kò sí bó fẹ́ ṣe. Wọ́n tó ṣẹlẹ̀ mí, wọ́n ní bọ́kùnrin ṣe jẹ́ èèyàn lé, ó gun orí sikamori kan kí ó bá lè rí, nítorí yóò kọjá lọ ní ìhà ẹ̀bẹ̀. Bó ló ṣe mọ bí Jésù rìn? Ṣé wọ́n mọ̀nà Jésù? Ó mọ̀, ó mọ̀ pé tó bá nawọ́ síta wà rí gbà. Jésù ò wá sáyé nítorí anything, ó fẹ́ wá ràn wá lọ́wọ́ ni. Kò wá sáyé nítorí ohunkóhun, ó fẹ́ wá sọ àdèyàn ni. Ó fẹ́ ká rí òun, ká gbà òun, ká dẹ̀ sìn òun. Ó fẹ́ bùkún fún wa ni. Tóní tí Jésù wá sáyé nù, ó wá sáyé láti wá sọ ọ́ dèèyàn, láti gbà ọ́, láti gbọ́ ọkàn rẹ, láti wọ ọkàn ẹ rí. Wo ohun tó wá ń ṣẹlẹ̀ níbí. Kò lè rí ìbọ̀tọ̀ ọmọnà tí Jésù máa ń kọjá. Ẹsẹ̀ karùn-ún. Nígbà tí Jésù dé ibẹ̀, ó gun orí òkè, ó gbé ojú rẹ̀ sókè. Ṣé wòlíì Jésù? Hallelujah o. Wòlíì ni. Lónìí àwọn wòlíì òní, àwọn kan máa ń mọ́fò lófo ni. Àwọn sàǹkámàjẹ wòlíì, ọlọ́dọ̀ wòlíì, wọ́n á ní kílẹ̀ bá wá, kílẹ̀ bá wá. Ohun tó pè ọ̀pọ̀ mọ́ tó yẹ kó sọ fún ọ ni. Ẹ lọ́dọ̀ wòlíì kan, ń tẹ́ ẹ bá sọ ni wọ́n fi gbé gbèsè. Àyìn ṣe wòlíì, pásọ̀ ni wọ́n, wọ́n kàn ń gbaṣẹ́ wòlíì ṣe ni. Wọ́n á mọ bí léèrè, ẹ kí ni ogún yín? Nígbà bá sọ wá ní ẹ lọ rò góyà. Òró góyà ń bọ̀ tí ń tà, ọ̀pọ̀ lágbé ni. Òró góyà. Wọ́n á ní tẹ́ bá ti rò òró góyà, ẹ gbàdúrà fún ọjọ́ 8, ọkẹ́ mú lórí òkè méje. Orí òkè méje wọ nìkan. Òye ọkọ̀ ìwọ tí fi ń pa. Ogun orí òkè kìíní, ogun kejì, ogun kẹta, ogun kẹrin, ogun karùn-ún, ogun tó o bá lọ sùn tó kú, ta ràn án sẹ́. Gbogbo ìgbà tẹ́ bá ń wá ọ̀nà àbáyọ, ẹ máa ronú ẹ̀ tì yín. Tí n bá rọ́nà àbáyọ ẹ̀, ṣé ẹ̀ tì mí ó lè ṣe é gbé? Ṣé é ṣe pé owó tí ní tí mo fi wọ àìsàn ni? Ẹ̀yin aláwẹ̀ 25, 41 days, 30 days, àwẹ̀ funfun, àwẹ̀ dúdú, àwẹ̀ pupa, ẹ jẹ́ ṣọ́ra yín. Àwẹ̀ ti bá àwẹ̀ ńlẹ̀, tó bá ṣubú, tó ṣubú. Ntọ́ wa lé ń bẹ̀ lónìí, ntọ́ wa lé ń bẹ̀ ọ̀rọ̀ Nàìjíríà sí, tó bá lu àwọ̀ tán, tó bá ṣubú bẹ̀, àwọn èèyàn mọ̀ sá fún ọ ni o. Lóòní rẹ ni gbé ọ. Tó èkú bẹ̀, wọn ò ní rẹ ni gbé ọ. Torí wọ́n mọ̀ bẹ̀rù pé kọ́mọ́ làwọn làwọn pọ̀. Ó ti rí bí ayé dé dúró. Wá ohun tó ṣẹlẹ̀. Òun ti gorí igi. Nígbà Jésù dé ibẹ̀, ó gbé ojú rẹ̀ sókè. Ó sì rí ẹ̀rí ọkàn èèyàn lọ́lọ́run bá ṣe. Ó ti wo ipò tọkàn ẹ̀ wà lẹ́nu pé tó bá lè ṣetán fún òun, òun ọgbẹ́ ẹ̀. Wọn ọjọ́ ládéhùn, kò sí fóun gbà náà, kò sáńsẹ̀tì tó ń fi pera wọn. Ó wá gbé ojú rẹ̀ sókè, ó wá rí i. Bó ṣe rí, ó sì wí fún un pé, bó ló ṣe morúkọ ẹ̀?
Sákéò, yára kí o sọ̀kalẹ̀. Àwọn kan lé ní tí church bá ti kún dáadáa, wọn tí ò kún gan, wọ́n ti ní ká ń pe orúkọ yín lẹ̀. Wọ́n ti béèrè àwọn p ó ti béèrè ẹ kí lorúkọ yín tó tí dàgbà fẹ́ rí tàbá fún nọ́mbà, kí lorúkọ yín, kí lorúkọ yín? Pa gba ìwọ náà tó yẹ kó ọmọ nǹkan kan. Wọ́n kàn ní ìyá Arásídá tó wà níbí yìí, ogun ayé kan bá jà. Ta ni ìyá Arásídá? Lóun náà bá náwó, èmi ní èmi ní èmi ní ọ̀sàrè ìyàwó aṣáájú. Wọn ní bó nílẹ̀ tí ẹ níwà tẹ́ ẹ̀rọ kọ. A ní mo nílẹ̀ lọ́ àkùfo. A ní ẹ̀tún ronú sí mi. Àkùfọ̀ dánú o. A ní ẹ nílẹ̀ ń Bódìjà. A ní ọmọ wa, ọmọ mi náà gẹ̀ẹ́tì yẹn fún mi. Ẹ sọ fọmọ yín, Olúwa ní fi ṣe. Ọlọ́run ní jẹ́ ẹrù kọ́ mọ́ ẹ o. Ó ti sáré gbé ọ lórí òkú ọmọ. Nítorí sọ fún pé back to sender kọ́ padà orí yín dádì. Ẹ ń bá ń jíṣẹ́ èké fún ọmọ lè sin o. Wàhálà tẹ ẹ má lè sin o. Ó rí pé rọ́ní ń pa mọ́ lè sin, tètè dá padà orí ẹ̀. Máa fọkàn dá padà orí ẹ̀. Èmi kọ́ ló ń bá wí. Gbogbo tó ń wí yẹn, orí ẹ̀ ní ọmọ lọ. Àtọmọ àtìyàwó ẹ̀. Ó tètè máa bá wa. Ìwọ náà máa wá fún láti inú ọkàn ẹ̀. Because tó bá wá fún, tó bá tẹ́tí gbọ́, ó ti gbọ́ o. Wàhálà lédè láti bẹ̀. Wọ́n tó ṣẹlẹ̀ ń bí. Jésù ní Sákéù, yára, kò sáàyè eré mọ́ láwọn tá a wà yìí. Ọdún gbà mélòó ló ọdún yẹn parí? Kí ló rí mú bọ̀? Àwọn èèyàn ó bi ọ́ léèrè o. Àwọn ọmọ rẹ̀ ó bi ọ́ léèrè. Àwọn òbí rẹ̀ ó bi ọ́ léèrè. Ọdún ò ní pẹ́ parí mọ́. Kò sí àyà àyà ń ṣeré mọ́ dé báyìí. Àdúrà ni. Gbogbo Tuesday báyìí àti Sunday, a máa gbàdúrà. Ilẹ̀kùn gbọ́dọ̀ sí fún yín. Yára kí o sọ̀kalẹ̀. Òkè tó wà yẹn, níbi àwọn ọmọ lọ wà o. Èmi ò lè gòkè wá bọ́ o. Máa bọ̀ nsàlẹ̀. Àwọn kan fẹ́ gòkè òjijì. Òun ni wọ́n ṣe ń pàdánù ọmọ wọn. Ẹ kún àwọn, ẹ sọ fún ọmọ yín ká má gòkè òjijì. Wọ́n fẹ́ gòkè òjijì. Wọ́n fẹ́ wó òjijì. Ṣé o mọ̀ pé látijọ́ mo ti dénú ayé, mo gbé kò tó mo pẹ́ lẹ́kọ̀ọ́ mi mọ̀ pé nìkan ń wà tí ń jẹ́ Naira Marley o àti Sam Larry o. Àsáwọn aláṣẹ kan tún wà yàtọ̀ sí gọ́fúnà lẹ́kọ̀ọ́. Èmi ọmọ. Èmi ọmọ. Ó dẹ̀ dùn mí fọmọ yẹn. Ògo gbogbo ayé dẹ̀ sọnù. Ó dùn mí o. Àwọn ìyá ẹ̀ ni ó dùn jù àti bàbá ẹ̀. Ìyá àti bàbá tí ò gbádùn. Owó, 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 owó ni ṣáá. Bí ìyá bá fẹ́ sọ̀rọ̀, owó ni ẹ ṣàánú mi o. Èmi kẹ̀, ₦1 mi ò lè bọ́wọ́ wọn. Owó jọ̀kọ̀jẹ̀ tó mí nọ́mbà dàn ní gbèlú Èkó. Bí bàbá fẹ́ sọ̀rọ̀ náà, kọ̀ra mọ́tò fún mi o, ẹ jẹ́ kẹ́ o, àwọn tó ń ọmọ ògónú lé sọ̀nù tó yẹ kẹ́ ẹ dákú, kẹ́ ẹ dákú ó di oṣù kankan máa jí. Ẹjọ́ ìyànà nọ́mbà social media, àwọn tó lọ interview wọn náà, wọ́n ń expose wọn ni. Kán níbi mọ́kàn wọn. Ọmọ ológo ti sọnù mọ́ wọn lọ́wọ́, kò yé wọn báyìí. Ò ní sọnù mọ́bì ẹ lọ́wọ́. Mo lóò ní sọnù mọ́bì ẹ lọ́wọ́. Àwọn ọmọ páwọn aláṣẹ pọ̀ lẹ́kọ̀ọ́. Mo pẹ́ lẹ́kọ̀ọ́ díẹ̀. Mo gbé bẹ̀ gan. Àwọn ọmọ ńgbà wọn ń dárúkọ ọmọ náà, àwọn wo leléyìí? Èmi ò rí wọn rí mi nǹkan tí ẹ mọ̀ wọn rí. Irú àwọn yẹn kí mo fẹ́ fi hàn ṣe tí ì bá ṣe, kí lórúkọ ọmọ tán pa yẹn? Mohbad, tí ì bá ṣe Mohbad, kí mo fẹ́ kí lọ́kàn pẹ̀lú wọn. But ìbéèrè bẹ̀rẹ̀. Tọ́ọ̀bà wá wà kú wò lè rí kúrì. Ó gbọ́ mi. Àwọn kan wá bá mi, "Daddy, mo fẹ́ close mọ́ ẹ. You are my father in the Lord." Màá rẹ́ ìpè wọ́n lọ. Ọ̀rọ̀ owó yìí náà sáà ní sáà. Father in the Lord. Njẹ́ òní tí mò ń jí àlábẹ́ ilé ń bí, ilé bí mo ti bẹ̀rẹ̀ rí o. Wọn ò mọ mi father in the Lord o. Daddy, ìjọ tí mo ní, mo fẹ́ gbé abẹ́ ìjọ yìí. Eléyìí tí mo yanjú ṣe mo ti yanjú ẹ̀ tán. Tèmi gan mi yanjú ẹ̀ tán. Kí mo fẹ́ fìjọ wọn ṣe? Gbogbo ọgbọ́n ká fẹ́ràn ẹnu awàtì ó kọ́ wa àwọn pásọ̀ lónìí. And then, ó kí ló mọ̀ tí mò ń lò tó fẹ́ sọ mí di father in the Lord? Kí ló mọ̀? Tó o súnmọ́ mi ni? Tó o mọ̀ mí ni? And then, àwọn kan kóra wọn wá láti bí ó jìnnà wá. Wọ́n ní ìjọ méje àwọn fẹ́ kó sí abẹ́ ìjọ yìí. Mo rẹ́rìn-ín. Mo ní kárátà ní mí. Wọ́n ní kí ni jẹ́ bẹ́ẹ̀? Ah, mo láàlejò rìn pẹ́. Mo ní ọya kan ọkọ kan lèmi mọ̀ ń bá ká. Ẹ̀yin ìṣẹ̀lẹ̀ tẹ́ mọ́ ní àwọn méje, mẹ́jọ, mẹ́sàn-án, 10, 15, 19, gbogbo obìnrin àlè.
Mo ní tí n bá wá ṣọ́ọ̀ṣì, ṣọ́ọ̀ṣì yóò tó o. Ẹ mọ̀ wù, ẹ fi mí lẹ̀ wọ́ mi. Mo ló wù mí kí n bá yín ṣe, ṣùgbọ́n káràkítà wò lè bára mu. Níbi mo ti gbà á Deeper Life ni, níbi ẹ̀yin ti gbà á, níbi wọ́n ti ń pè ṣẹlẹ̀ ń ṣẹlẹ̀ ni. Ẹ bó lọ sí fẹ́ jọ sí, ẹ mọ́ kó yàn abẹ́ mi o. Nítorí ẹ̀ ń wá ni pé wọ́n ń wá connection owó. Wọ́n fẹ́ ṣèkórè, kan gbowó màálù lọ́wọ́ mi, owó ọ̀ǹda, owó tí ó sì. Nítorí wá nìyẹn. Ẹni tó fẹ́ àtàṣe ara ẹ̀ mọ́, inú kọ́ ba tiẹ̀ jẹ́ tàbí kó tún tiẹ̀ ṣe, nǹkan méjì ni. Bọ̀ bó ló sì mọ̀ pé yóò tún tiẹ̀ ṣe tàbí ẹni tí wọ́n àtàṣe ara ẹ̀ mọ́. Ọwọ́ adébẹ̀ tán, wọ́n blò rẹ díẹ̀, ọwọ́ arí ní tó le, ọwọ́ amúré. Wọ́n lé ọjà lubi tó ọ̀fẹ́. Hallelujah o. Ọkùnrin lọ bá Jésù. Ká ní pé Mohbad lọ bá Jésù ní ìbàdà o. Kò sẹ́ni tí ò lè gbọ́. Àdúrà ta ní jẹ́ bẹ́ẹ̀. Ààrẹ orílẹ̀-èdè Tinubu, ta ló jí láàárọ̀ yìí? Ẹ dá mi lóhùn. Ṣó ti jí? Ṣé ẹ ti gbóhùn rẹ̀ láàárọ̀ yìí? Bẹ́ẹ̀ gbóhùn rẹ̀, ó jí náà ní. Tí ò bá jí, ẹ ti gbọ́ pé ó jí. Ẹni tó jí lọ́lọ́run o. Ta ló jí? Ọlọ́run. Tọ́ta kan bá ń lé ọ tó ń lọ́ mẹ́, wàá fẹjọ́ ẹ̀sùn Jésù. Bàbá yẹn sọ pé pásọ̀ ló wọn, pásọ̀ òfìfo, wọn pásọ̀ alátẹnujẹ. Ṣé irú àwọn ọmọdé òde oúnjẹ tó ọmọ fẹ́ fún ajẹ ni? Èmi ò rà tá ń fẹ́ ráàyè yẹn. Ìyá mi ò dúró lóúnjẹ mi tó kú. Mo fún un lóúnjẹ bọ̀ kò yàn lé mi lọ́wọ́. Kò kàn jẹ́ béèrè. Tí mo bá fún lówó alówó ti pọ̀ jù. Á ní mo ti dàgbà kí mo fẹ́ fi ṣe. Màá ní ẹ sá kó pamọ́. Ẹ sá kó pamọ́. Ẹ sá kó pamọ́. Irú abiyamọ tó dáa nìyẹn. Àwọn kan máa wojú ọmọ, ọmọ tó jáde secondary school, òun wojú. Yóò lọ jalè, iṣẹ́ ni ó máa gbé. Ìwọ náà yóò dẹ̀ kó borúkọ ẹ. Ọjọ́ bá fẹ́ lu ẹ̀wọ̀n, yóò kàn ní ọmọ bòun fẹ́ bọ́ sọ. Etí àkàngé bọ́lẹ̀ ni. Àgé bọ́lẹ̀. Ọmọ secondary school mo wá fún ẹ kí mo ti rówó. Kí ni ń tà? Ẹ níwádìí o. Bàbá àdìwọ̀ alátàlẹ́wà máa sáré kiri. Olúwa ní kí ẹ gba òǹgbọ́lé ni, kí ẹ fàyè ń fún. Ó ní sọ̀kalẹ̀. Wọn tó wí, nítorí èmi kò lè ṣàìwọ̀ ní kíní ní ilé rẹ lénìí. Olúwa fẹ́ bẹ ayé ẹ̀ wò lénìí. Ilé yín tẹ níbẹ̀ lógún wà, Ọlọ́run fẹ́ lọ bẹ̀. Ibi iṣẹ́ yín tó gún wà, Ọlọ́run fẹ́ lọ bẹ̀. Ogun tí ń tẹ̀lé ká, Ọlọ́run fẹ́ yí ká lénìí, yóò dẹ̀ bí ṣubú. Kí ló ṣe lẹ́sẹ̀ kẹfà? Ó yára, ó sọ̀kalẹ̀, ó fi ayọ̀ gbà á. Tó fàyọ̀ gba Jésù lénìí. Àwọn kankan ń lọ church, wọn ò fàyọ̀ gba Jésù. Wọn ò fàyọ̀ gba Jésù. Àwọn èèyàn ní, "Daddy, daddy, ẹ mà ti ń change." Mo ti ń change o. Ẹ̀yin náà lè ń change mi o. Mo ti ń change o. Ẹ̀dùn náà, wàhálà ta ní ọmọ kan wá bí. Mo fẹ́ kẹ́ ẹ listen dáadáa. Ọwọ́ rẹ̀ gbẹ, ọwọ́ ẹ̀rùn. Adẹ̀ lọ, adẹ̀ pé òun bí ẹ̀, adẹ̀ náà lọ bá gé almost ₦300,000. Ó kàn wá ń jọ Tuesday ni o. But àánú ẹ̀ ń ṣe wá, àmọ́ kí sọ́mọ ọjọ́ mi. Òórùn ni. Wọ́n sì bá gé tán báyìí, ó change ni. Ok, tán bá bọ̀ gọ́wọ́, ṣé bí wàá ní sùúrù, wàá sin lọ́n díẹ̀ tá a fi mọ̀ bọ́yọ̀ káká wáṣẹ́ fún ọ. Olówó sẹ́lùn tó ní 200,000. Ẹ̀dùn náà, níbo ni ti ń sìn tẹ́lẹ̀? Ó kàn débì kan, ó dẹ̀ ráǹfààní, ó dẹ̀ sílò. Wọ́n sì máa ń ṣe nu. Ìyẹn tún lọ. Ọmọ kan, ọmọwé orí ẹ̀ pé wọ́n tó máa ń ṣe gángangan. Àná ọmọ yẹn ṣe mí. Ohun àtòbí ẹ̀jọ̀ wá dọ̀ mí. Èmi kò ṣẹlẹ̀ rí. Mọ́tò ara mi, mọ́tò mi kan náà, jíìpù mi mo gbé. Èmi náà wà níbẹ̀ tí mo gbé yẹ lọ síbi mo ti fẹ́ lọ tọ́jú ọmọ yẹn. And then bí mo gbé lọ, ibi tó popular n'Ìbàdàn ni, ibẹ̀ ní ó ní ìtìjú UCH lọ hospital yẹn. Bá a ṣe gbọ́n ọlọ́gàá kan ní UCH lẹ́ni tó níbẹ̀. Ibẹ̀ ní ìtìjú UCH lọ. Tẹ́ bá débẹ̀ lérí sáyìn pan mo wò níbẹ̀ rárá. Mo dẹ̀ gbé lọ bẹ̀. Wọ́n dẹ̀ sọ lójú màmá àtẹ̀mí pé yóò lo ọ̀sẹ̀ 4. Mo ti ná 230, 230,000 mọ́ ná. Ìyá ẹ̀ dẹ̀ wá bá mi pé ẹsẹ̀ ọmọ ń wú lọ́sẹ̀ kejì. Ẹ imagine, sáwọn abiyamọ nìyẹn sá.
Ṣé báwa níyà àmọ̀ bọ́ ṣe tọ́jú wa? Mo ti ṣubú tí mo lásẹ̀ǹ tí mo forí gbálẹ̀ tí mo ń ṣe fóṣù 6. Ìyá mi jókòó tì mí. Mi ìrọ́ rẹ̀ mọ́, mi ìrẹ́ bí nǹkan mọ́, ó jókòó tì mí. Mo ní kí lẹ fẹ́ ká ṣe? Ṣé ẹsẹ̀ rẹ̀ tó ń wú yìí nínú kó wú torí púpọ̀ ráyìn rìn kiri kárẹ̀ ọ̀yá nínú ká ẹ lọ mú, èwo lẹ fẹ́? Tẹ́ ẹ bá fẹ́ lọ mú, ẹ lọ mú. Wọ́n dẹ̀ lọ bẹ̀, wọ́n dẹ̀ lọ mú. Mo dẹ̀ pa àwọn ẹ̀kan tó débẹ̀ pé tó bá ti láwọn mú ẹjọ́ wọn mú lọ o, ọmọ wọn ni o. Wọ́n jẹ́ 230 mi ó ṣòfò dànù. Tí n bá tá a bá rí tọ́jú, èmi ò ní ọdọ́ ọmọ ọjọ́ mi, èmi ò wá àwọn ọjọ́ kí ta ni wọ́n mọ ọjọ́ àwọn tá a fẹ́ jọ dọ́rùn mọ̀ wá kiri, àwọn tó pàdé àmì ọgbà lórí mọ̀ wá. Òkè tí n bá ń wọ́ ọmọ ìjọ sẹ́yìn tára rẹ̀ ọ̀yà nínú mọ̀ wá. No, àánú ni person. And then ó wá lọ mọ́mọ yẹn, wọ́n tún ṣe mọ́mọ yẹn, mi ò tún bínú o. Ọmọ tí mo ṣe, mo wá ní kán lọ mọ́ gbòògùn. Ọmọ yẹn dẹ̀ dé, ó dẹ̀ kán ká ní kó lóṣù kan bẹ̀ ní ara ọmọ yẹn bá yá. Ó padà dé, kò da ṣọ́ọ̀ṣì rú mọ́, kò rú nǹkan kan papọ̀, ó dẹ̀ ń ṣe normal. Ah, inú mi ti dùn. N bá ló dáná kán lọ mọ́ gbòògùn. Oògùn tán lọ́mọ gbà ń every week. Màá wá fún ọ lówó mọ́tò ń bí pé tán bá ti dán nǹkan pè mí, màá wá send owó oògùn sáwọn yẹn, wọ́n á fún lóògùn. Ọgbẹ́ kìíní, ọgbẹ́ kìíní, bọ̀dẹ̀ lẹ́ẹ̀kẹta, mo fún ọ lówó mọ́tò wọn náà. Ok, tí ìyá bá jẹ́ ìyá gidi, kí ló yẹ kó ṣe? Ká ní kó ọmọ yẹn náwó, wọ́n wà níbẹ̀ tí mo yẹ fún un. Ká ní kó lè gbà lọ rẹ̀, ṣé èèyàn owó mọ́tò tó ń fi lọ gbógun? Gbàtàn wá rí kán gbógun, òun lẹ́rí tó máa ń da bírú lẹ́ẹ̀kọ̀ọ̀kan yẹn. Sunday tọ́ lọ́n bí ìṣe lọ́bẹ̀rẹ̀ sí ló ń fẹ́ wá ní ìyàwó mi, òun fẹ́ bá gbóyan jà kó tó di pọ́n án lè dànù, ọkàn tiẹ̀ gbáyọ̀ ọba létí kó tó di pọ́n náà kó tó di bọ́ lọ. Ok, kí ni wọ́n fẹ́ jèrè lórí nǹkan yẹn? Tí mo fẹ́ tọ́jú, mi ò mọ̀ wọ́n o, mi ò mọ̀ lé wọn o, mi ò mọ̀ ná wọn o, but àánú ìkúnlẹ̀ abiyamọ ṣèyàn. Hallelujah. Now, because àìmọ̀ Jésù, wọ́n kàn láwọn lọ church ni wọn ò mọ̀ Jésù, òní ń ṣe wọ́n. Ọmọ yẹn ń sìn wá rìn kiri. 230 mi ti wọgbó. Owó ẹ̀ méjì oògùn tó lọ gbà 7,000 ọwọ́gbó. Kò dùn mí, ṣùgbọ́n tí ń dùn mí ni pé wọn ò jà arọ́mọ yẹn ràn lọ́wọ́. Níta gẹ́wọ́ ẹ̀ yẹn, ó rí ìyàwó mi láwọ̀ tán, wọ́n kí gọ̀dá lóhùn. Ẹ̀ mo wá stop ẹ̀ pé owó ọmọ gọ̀ mi ìsàn mọ́. Ẹ̀ fi yìn mí ni. Ah, níbo? Níta àti wàá ń ṣe ládé Ọ̀ṣun sìn ní bí iná ń pè ládé Ọ̀ṣun tí wọ́n ti wá yàtọ̀ báyìí, wọ́n ránra wọn wá ni. Níta tún ṣe báyìí nù. Mo dẹ̀ mo àmì ìníjọ́ jókòó. Ẹ̀yin ẹjọ́ wá bá mi mọ́ wọ̀rí. Tán bá ti ń dènà ní mọ̀ wọ́ọ̀kà tí wọ́n dìde. Kí lẹ fẹ́? Because ìkan ti wá bírí tọmọ ẹ sọnù, àwa la gbàdúrà tọmọ ẹ fi dé. Wọ́n jẹ́wọ́ mi lábẹ́ ilé ìgbà yẹn mọ̀ ń wọ́n mọ̀ ọjọ́ ń wọ́n mọ̀ ọjọ́ wọn. Ẹ lè rówó mi jẹ mọ́, owó ọ̀ǹda. Ẹ̀yin tẹ́ ń tanra yín jẹ, ẹ rò pé yìí sì kéèyàn tó rówó ọ̀nà ni. Kò yí sí. Àwọn tó wá yẹ ká ṣe fún tán serious, wọn ò jẹ́ á ṣe fún wọn. Ẹ ti ní wàhálà bẹ̀. And then the next thing ni pé ìkan dé, ó ní onídìí, ẹ ṣe fún ẹ tún rí mọ́. Ìkan tún wá o, ó dé dédé ló bá ní dáàdì ẹ wò, mo ní kí nìyẹn? Ló bá ń gbé abẹ́ rẹ̀ jáde báyìí, mo ní ṣé ò sí ewo lélẹ̀? Ẹ kí ló ṣẹlẹ̀? Ẹ kíní kan kíní kan. Ẹ ẹni tó bá bá mi ṣiṣẹ́ abẹ yẹn tó bá lè gbà mí bẹ̀, ẹ tó dẹ̀ tún ra ẹ kẹ̀kẹ́ márúwá kan fún mi, mo máa sìn ṣọ́ọ̀ṣì ẹ. Ẹ dúró, ẹ bá ń sọ fún ọ, ṣé ìyá ọmọ jẹ́ ń jẹ mí ni? Àbírú kí náà kó mi, kí náà mo kóra mi gan sí? Torí owó orí rédíò. So láwọn tí mo fún yìí ó pè mí. Ọlọ́run. Ó pè mí. Àwọn ọmọ ìjọ mi kẹ́tẹ̀ yọ mí lẹ́nu o. Àwọn eléyìí náà wá dìyọnu fún mi. Àwọn ọmọ ìjọ mi ò yọ. Ẹ lérò ọmọ ìjọ mi kankan wá bá mi pé kínní. But tán bá ní challenges á dáǹsì tó rọ́ ọmọ ìjọ ni. Àmọ́ bí àwọn ò mọ wọn bí kankan. So tán bá gbà tán wọn á ní máa yẹn fọ́ ọmúgùn. Èmi múgùn wọn o. Wọn lọ fọ́ ọmúgùn. So wàhálà tá à ń ní pẹ̀lú àwọn èèyàn nù. Wọn á dáàdì tí ń change. Ìkan wà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Lẹ́nu sì tán wọlé school. Ṣé táàmù tó lọ ni? Àbí táàmù yìí kán tó wọlé lé? Last time. Okay, ọmọ ẹ̀jẹ̀ wo?
Ó fẹ́ ṣe exam. Ó ní chọ́ọ̀chì tí ń lọ, kò lè lọ bá àwọn chọ́ọ̀chì ẹ̀. Ó dẹ̀ dé tó kọ́ tìyàwó. Mo wá rán ọmọ yẹn bọ́ sí kún wọn wá. Mo wá rántí ìgbà tí ìyàwó máa ń kó wa lọ sí ẹkù. Ibi wọn ń pè lẹ́kù ní ẹbu. Ibẹ̀ wọn máa ń tẹ ẹyìn bẹ́ẹ̀ ni. Owó tí ìyàwó bá gbà lówó oúnjẹ ni mo ń fún àtàwọn ọmọ lọ school. So ibẹ̀ school wa dẹ̀ jìnnà, àfẹsẹ̀ rìn ni. And then ìyẹn mo rọ, mo kàn wá rántí yẹn. Sẹ́rí tí mo ti fún un lówó báyìí. Èló lówó náà? Ọ sọ yẹ, mo ní tó bá dé school wọn kó o pè mí. Á sẹ̀ǹdẹ̀ sákàǹtì school. Mo wá sẹ̀ǹdẹ̀ owó yẹn sí n fojú mi kàn. Sẹ́rí ní ti rìn lánàá, ìgbélọ́gbà kọjá lánàá. Ẹ pẹ̀lẹ́ daddy, ẹ lẹ́ daddy, ẹ pẹ̀lẹ́ daddy, mo ní ẹ ti kọ́ mi. Ẹ imagine, ok, church kan ní ti ń bọ̀ lókè yìí, kí ló tí ò lọ bá pásítọ̀ wọn? Kí ló dé? Ìkan dé, daddy, kíní bó ṣe dé bá mi ìjọ sọ̀rọ̀, mo ní sí òsí o, torí àwọn ara àwọn tán kọ́ ti jẹ mí gbà kan ni. So mo ti mojú ẹ̀, mo ṣe rí, mo ní sí òsí o, ah daddy, mo ní ọgbẹ́ inú, wọ́n ti bá ń ṣe kíní kan, mo ní ẹ ṣe bẹ́ẹ̀ lọ chọ́ọ̀chì, ó lọ, ẹ lọ bá pásítọ̀ yìí. Ah ah, ẹ lọ bá, ẹ lọ bá. Kò sí tó lé ń bí kẹ́ ẹ wá bí Tuesday bẹ́ẹ̀ wá chọ́ọ̀chì, ṣùgbọ́n tó lé ń bẹ̀ ni pé ṣé n tó ń so dólóòtọ́ sára ẹ̀ gan wọn aláta ní nìyẹn. Gbogbo yín ò lè jọ ọmọ ìjọ mi at the same time. Ẹlòmíì lè mọ one Tuesday kó ṣe dáadáa jọ tí one Sunday lọ. Ó mọ wáyé bẹ́ẹ̀ tó ẹ pé ẹ mọ̀ pé lé ò lè mọ̀ wá tí bá ti one Tuesday, tí one Tuesday, tí one Tuesday, tó bá pẹ́ àdì èrò mẹ́mbà Sunday kò ní nǹkan kan ṣe. Ṣùgbọ́n wọ́n wá fẹ́ sọ mí di ajáde apẹ̀rẹ̀. Hallelujah. Ẹ wá imagine gbogbo nǹkan táwọn èèyàn ń ṣe yẹn, so right. Ẹ aláyé fẹlẹ́ láhùn. Hallelujah. Tani? So ẹ̀kọ́ tí wí ẹgbẹ́ yẹn jáde kẹ́ lọ tọ́jú wọn. Ẹjọ́ jáde. Wọ́n ní ayéfẹ́lẹ́ láhùn. Hello. Ọyẹ gbága ẹ pẹ̀lú wọn. Wọ́n ní ayéfẹ́lẹ́ láhùn. Ẹni tó wà lórí chair tí ò lè rìn, kó tún wá lọ ṣiṣẹ́ wá, kán tún lọ mọ́ gbà lọ rẹ̀. Iṣẹ́ inú ìrora, kán tún lọ mọ́ gbà lọ rẹ̀. Ṣé ẹ mọ̀ pé tó wrong ni? So àwọn nǹkan kan wà tá a gbọ́dọ̀ ṣọ́ra fún, tá a gbọ́dọ̀ kíyè sára sí. Tẹ́ ẹ̀ bá kíyè sára sí, wàhálà ni. And then gbogbo àwọn èèyàn pátá nítorí fi wá bá Jésù, ta náà ló ń bá èèyàn. Sákèó tí wá bá Jésù bí mo believe pé wọn náà yọ wá bá ọ lọ Jésù lẹ́nu. Ṣé o ti gbọ́? Ó dẹ̀ rí. Ó yára, ó sọ̀kalẹ̀, ó fi ayọ̀ gbà. Nígbà tí ó sì rí, gbogbo wọn sì ń kùn pé ó lọ wọ̀ lọ́dọ̀ ọkùnrin tí í ṣe kíni, ẹlẹ́ṣẹ̀. Sákèó sì dìde, ó sì wí fún Olúwa pé, Olúwa, abo ní mi mo fi fún àwọn tálíkà. Tí mo bá fi ẹ̀sùn èké gbóńkó lọ́wọ́ ẹnikẹ́ni, máa ṣe kíni? Máa san padà ní ìlọ́po mélòó? Mẹ́rin. Jésù wí fún un pé lónìí ní ìgbàlà wọlé rẹ̀ yìí. Ìgbàlà wọlé rẹ̀ níwọ̀n bí òun pẹ̀lú ti jẹ́ ọmọ Abrahamu, nítorí ọmọ èèyàn dé láti wá àwọn tí ó nù kiri àti láti gbà wọ́n là. Mo fẹ́ kó gbàdúrà láàárọ̀ yìí. Olúwa wá gbà mí, yọ mí kúrò nínú ogun pọkàn. Ogun kí ni? Ogun tí máa ogun pọkàn lè yàn máa sáré kiri, wàá máa sáré kiri, wàá máa dùn, ó sáré lọ bí failure, ó sáré lọ bí failure, ó sáré lọ bí. Olúwa gbà mí, yọ mí kúrò nínú ogun pọkàn. Ọ̀yá dìde kọjá, gbàdúrà, gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù. Jésù, mo ti dé, wá gbà mí kúrò nínú ogun pọkàn, ogun sísáré kiri. Lanu kó gbàdúrà, ó jẹ́ lanu kó gbàdúrà. Ogun ìsákiri, ogun pọ́kàn. Jésù wá gbà mí, wá gbà mí, gbà mí kúrò lọ́wọ́ ogun pọ́kàn. Mo ti dé, gbà mí. Ẹ mọ̀ gbàdúrà. Ọjọ́jọ́ kan wà mí, ọjọ́jọ́ kan wà mí, má jẹ́ kí sọ ọfà ọkàn ẹ lọ. Gbà mí kúrò lọ́wọ́ ogun pọ́kàn, ogun àrìnkiri, ogun ojú kan. Olúwa gbà mí.
Mí kúrò lọ́wọ́ ogun pókan. Ẹ̀yin bàbá, ẹ gbàdúrà. Ẹ gbàdúrà fáwọn ọmọ yín. Ẹ gbàdúrà fáwọn ọmọ yín. Ẹ gbàdúrà fọ́kọ yín. Gbà mí kúrò lọ́wọ́ ogun pókan. Lórúkọ Jésù ní a gbàdúrà. Ìyá kan tí òye kọ́ lẹ́yìn yẹn, ó lè jẹ́ ogun tó dé kán tó lọ kán rí mi, á mọ̀ wá owó díẹ̀. Ẹ̀yìn ìgbà yẹn, ọ̀rọ̀ wọn ò ní solution. Mo rántí pé ìyá yẹn mo sọ pé kó padà rí mi tá a bá parí. Ṣébó náà ni wàhálà yẹn ti ó ti gbẹ́, ó ti dé góńgó ẹ̀mí wọn. Ogun yẹn ọ̀sẹ̀. Ogun wọn ò ní ìdí àdúrà, connection ló ní ìdí. Ẹ̀ connection ni. Ogun wọn ò ní ìdí àdúrà, connection ni. Ẹ gbàdúrà. Gbogbo ọwọ́ táyé fi ń bà mí jà, tá ń sọ pé àwọn ò ní jẹ́ ń rọ́nà lọ, ọwọ́ yọ̀ọ́yà gbé sọnù. Àdúrà. Ọwọ́ ìrí, ọwọ́ òkùnkùn, ọwọ́ èṣù, ọwọ́ ìkà, ọwọ́ àjẹ́ àti tó sọ, ọwọ́ abínú ẹni, ọyẹ gbé sọnù. Ọyẹ máa sọ bẹ́ẹ̀, ẹgbẹ́ ẹgbẹ́ sọnù. O gbàdúrà o. Ọwọ́ tó fi ń lé ọ sáré, tó fi ń lé ọ kiri, ọwọ́ tó fi ń bọ́jà, ọwọ́ tó fi ń gbógun tì ọ́, ọyẹ ẹgbẹ́ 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 sọnù. Ọwọ́ ìkà èèyàn, ẹgbẹ́ sọnù. Ọwọ́ ojú kan, ẹgbẹ́ sọnù. Ẹ máa gbẹ́ sọnù. Ọwọ́ ìjì, ọwọ́ ojú kan, ọwọ́ ikú, ọwọ́ ìsàn, ẹ gbẹ́ sọnù lórúkọ Jésù. Ẹ máa gbẹ́, ẹ máa gbẹ́ sọnù, ẹ gbẹ́ sọnù, ẹ gbẹ́ sọnù. Ọwọ́ táyé fi ń bá mi jẹgbẹ́, lórúkọ Jésù Olúwa wa. Gbogbo ẹ̀yin tó yẹ ká ẹ ṣe mí lóore, ẹ máa wá mi bọ̀, ẹ máa pè mí sórí aago, ẹ máa send message sí mi, ìbá sórí WhatsApp, bá direct message. Ẹ máa rántí account number mi, ẹ máa bá ń fi síbẹ̀. Àdúrà. Gbogbo àwọn olóore rẹ, sọ pé ká máa pè ọ́, ká máa wọ́ ọ bọ̀, ká máa fọ́ message ìdùnnú. Ẹ gbàdúrà, ẹ gbàdúrà. Lórúkọ Jésù ní ẹ gbàdúrà. Ẹ nawọ́ yín sókè. Tó bá gbómi wá, gbé lọ́wọ́. Jọ́ mẹ́jọ òní, òróró la máa lò. Má gbé òróró góyà wá bí o. Òróró òjò ṣẹlẹ̀ máa ń lò. Òróró wọn yàtọ̀ sí òróró góyà tó máa ń ra yẹn. So wọ́n á bá ń rọ́nù nǹkan kéékèèké, wọ́n á tà fún lówó kéékèèké. Ní ìmọ̀ yẹn ó lè jẹ́, but wọn ò lè tà lówó tó wọ́n. Òróró ìjọ la fẹ́ lò. Wọ́n ti bá ń rọ́ sínú kí á tún náà lọ ra kí yẹn, wọ́n á bá ń rọ́ síbẹ̀. Kì í ṣe tó lè wọ́n. A lè sọ bóyá 200 náà tà fún ni o, bóyá 150 ni o, bóyá mo sáà ń pè gbọ́dọ̀ ju 250 àti gbogbo ohun tó bá rí nǹkan rí ó fi bẹ̀ àti kíni àti kánni.
tí yóò fi rọ̀ ẹ́ lọ́rùn láti rà. Jọ́ mẹ́jọ tó bá ti ń dé, á ti ṣiṣẹ́ sí i, á ti gbé sí lórí pẹpẹ, á ti gbàdúrà sí i. Ẹ̀yin èèyàn mi tẹ́ wàá ń lo òyìnbó, àbáyé náà ṣe tí á dẹ̀ forúkọ yín bẹ̀, yọ dẹ̀ rí bẹ́ẹ̀. So n ta máa ṣe nìyẹn njọ́ mẹ́jọ ní gbómi ẹ sókè, káwọ́ sókè tó bá gbómi lọ. Bàbá, ní orúkọ Jésù. Ìwọ ẹ̀mí tó ya odi inú ayé àwọn èèyàn yìí, ẹ̀mí àìsàn, ẹ̀mí àìní, ẹ̀mí ojú kan, ẹ̀mí ìpọ́njú, ẹ̀mí mọ́ṣẹ́rẹ́rẹ́, ẹ̀mí mọ́làlúyọ, mo pa á láṣẹ, ẹ jáde lórúkọ Jésù. Náwó ẹ̀ dáadáa. Gbogbo ẹ̀mí tí ń tà tí ń rà nú ayé rẹ, lórúkọ Jésù, ọjà tẹ náà tó gẹ́, ó yá jáde lórúkọ Jésù. Gbogbo bí ayé ti gbọ́wọ́ lé yín, tó kùnkùn ti gbọ́ lọ́mọ yín, tó ti gbọ́ lọ́sẹ̀ yín, torí pé ẹ na ọwọ́ sókè, mo pa á láṣẹ, ọwọ́ ayé, ọwọ́ òkun, kó fi sílẹ̀ lórúkọ Jésù. Gbogbo ọwọ́ ìjì, ìbínú ọ̀tá, ọwọ́ àìní, ọwọ́ ìpọ́njú, ọwọ́ amúnisìn, ọwọ́ alẹ́nimọ́dẹ̀yìn, ọwọ́ àfìyàjẹ láìnídìí, ó yá ká kúrò. Lọ́kùnrin lóbìnrin yín, látòní lọ, ẹ̀tún mọ̀sí mọ́, ẹ̀tún rí dààmú mọ́, ẹ̀tún ṣàìsàn mọ́. Ó yá ọ̀nà kó là, ọ̀nà ọ̀yá là fún àwọn èèyàn wọ̀nyí. Gbogbo ọ̀nà tó dí mọ́re yín, mọ́mọ́ yín, máyé yín, ó yá ọ̀nà kó là, ọ̀nà kó là, ọ̀nà kó là, ọ̀nà ìbùkún kó là, ọ̀nà àṣẹrẹ́ kó là, ọ̀nà àlùyọ kó là, ọ̀nà àlàáfíà kó là, ọ̀nà kọ́nẹ́sọ̀ kó là, ọ̀nà ọ̀yá là. Látòní lọ, òkè láàmú báyìí. Gbogbo ẹni tó fà yín sílẹ̀, ẹ fi ilẹ̀, ẹ gòkè lórúkọ Jésù. Gbogbo àwọn tó ń wò ilẹ̀ tẹ́lẹ̀, òkè náà ti máa wò báyìí. Gbogbo àwọn tó ń yọ lẹ́nu, òkè náà ti máa wò yìí. Gbogbo àwọn tó ní ńlá wọn padà lẹ́yìn yín lórúkọ Jésù. Ẹ ṣe bẹ́ẹ̀. Ojú òní tì í. Kó tó dijọ́ mẹ́jọ òní tàbí Sunday, ìbùkún ó ti wọlé tọ̀ yín, àánú ó ti wọlé tọ̀ yín, ojú rere ó ti wọlé tọ̀ yín. Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa wa. A ké hallelujah méje tó rinlẹ̀ sí Olúwa bí alààyè ọkàn. Ó yá o. Hallelujah, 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 hallelujah. Ah. Ọwọ́ rẹ tọ́bàkù rẹ, mú ọwọ́ rẹ jáde.